Hello. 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 Ẹ káalẹ́ o. Good evening. Good night. Good morning. Ẹ káalẹ́ o. Hello. Hello, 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 hello. My wonderful mothers, fathers. Good morning. Good evening. Good afternoon. Ah, yeah. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, káàbọ̀ sórí ètò yìí. Welcome to YSK Lagis TV. And I also welcome you to Ìṣẹ̀dá Ayé Ìṣẹ̀dá Ẹni Yèyé Lúfẹ̀. Sorry that I've not been out for 2 days now. I'm sorry. So busy with iléèwé. Hey, teacher, no teach me nonsense, yo. Teacher, teacher, oh. Now be my lecturer because hello, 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 my wonderful people, my blessing, amiable mothers. I greet you all tonight and I welcome you to my page tonight. I greet you. I greet everybody. Welcome to YSK Lagis TV and welcome to Ìṣẹ̀dá Ayé Ìṣẹ̀dá Ẹni. Please subscribe to this channel. If today is the first time of joining me, please subscribe to my channel and don't forget to follow me on Ìṣẹ̀dá Ayé Ìṣẹ̀dá Ẹni on Facebook. Yeah, you all know that what we're treating here is about our children. May we all never bury our children in the mighty name of Elédùmarè. Yeah, gbogbo wa ò ní gbọ́mọ sin ní agbára Ọlọ́run. A ò ní gbọ́mọ sin. Yeah, I know. Somebody texted me yesterday that, "Oh, yeah, look at what happened. Ade Ade, thank you. Look at what happened. Alhaji Oriyomi at sign out. Yeah, you're not coming out. Yeah, you're not doing anything." I'm like, "Okay, I'll be out. Just give me a little bit more time. I'll be out. Don't worry about it. Yes, don't worry." Well, thank God, here I am. Here I am. Ha! Ó ga, ó pọ̀ o. Ó pọ̀ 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 pọ̀. Ó ga gan ni o. Thank you, thank you, thank you so much. Tonight, ọ̀rọ̀ alẹ́ yìí, ó lè gùn díẹ̀, but tí n bá ṣe move forward, tó bá ti lè wọ 1 hour 20 minutes, I will cut it off and I will continue right away. I will cut it off and I will continue right away. Whenever it's up to 1 hour 20 minutes, I'll stop and I will immediately come back again. You all know that I don't write things down. You know that, but I have to jot what I'm going to talk about. I have to jot it down. Yes, ọ̀rọ̀ Mohbad gbà bẹ́ẹ̀. Please share this video. Share this video. I want you to help me share this video. Share this video, love this video, like this video, and let it go. Because ní alẹ́ yìí, my wonderful people. Ìyá mi kábíyèsí ọmọbìnrin olókun, mo kí yín. Thanks for joining me, ma. Ah, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ ìyá, ẹ káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ ọmọ rẹ̀ lágbẹ̀yìn àwa náà. Ah, ìwọ̀nba ọgbọ́n orí mi tí mo ní, òun ni mo máa fi sọ ọ̀rọ̀ yìí. Olúwẹ̀mímọ́ Adéwọ̀gà, mo dúpẹ́ lọ́wọ́ yín ìyá mi, ẹ ṣé. Ayé wa kalẹ̀, gbogbo wa ò ní gbọ́mọ. Ẹ bá mi share ètò yìí, bẹ́ẹ̀ bá ṣe ẹ má bá mi share ẹ fáwọn tí wọn tí mo ẹ bá mi share ẹ, ẹ bá mi share ẹ nítorí ẹ̀yin abiyamọ. Nàìjíríà, èké ò lérè ìyá mi, mi ò ní fi yín ṣàwátì láṣẹ Elédùmarè. Gbogbo abiyamọ, all mothers, mothers in the whole world, mothers in Nigeria. Like we would say, America is no man's land. Is Nigeria one man's land? Ẹ tí ẹ fẹ́ gbọ́ mi ni, ẹ mọ̀ nǹkan. Ìlú ta nílùú Nàìjíríà?
Thank you, ìyá mi, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ṣẹ́lú Nàìjíríà ṣì wà fún wa? Ṣó ṣì wà fáwọn ọmọ wa? Àbí ká tètè wá bí ta fẹ́ kó wọn sí? Àbí ká bẹ lọ́hùn pé gbogbo àwọn ẹni ibi tó wà nílùú Nàìjíríà, kólúwa palẹ̀ wọn mọ́ ní kíákíá ni? Ọ̀rọ̀ alẹ́ yìí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni o, ẹni tó bá bà kó má fi bínú o. Ní àṣẹ Elédùmarè, mo kọ́kọ́ fẹ́ kẹ́ gbàdúrà kan fún mi. Ajá ò ní johun mi o, káyé má ti bi ohùn mú mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń lépa ẹ̀mí mi lórí pé mò ń sọ sí ọ̀rọ̀ yìí, kódà lórí ọ̀rọ̀ pé aláàfáà lẹ ti bẹ̀rẹ̀ ni o, lórí ọ̀rọ̀ Mohbad ní, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ náwó aburú, ní àṣẹ Elédùmarè, tó bá jẹ́ pé ohun tí mo jókòó tì yìí ń ríran mi ni wípé kí n fi ọ̀rọ̀ ẹnu mi kí n fi gbà yán lẹ̀, gbogbo owó ọ̀ṣẹ̀dá tó ń lé láti mú mi lóhùn, láṣẹ Elédùmarè, ẹ akúkọ kì í kọ́kọ́ òun ẹ̀ há o, ajá òdẹ̀ ní gbó kéyìn ẹ̀ yọ. Gbogbo ohun tí n bá sọ tó bá rí ẹ lára, tó bá bà ẹ́, kó wá kó fi ṣẹ̀kọ́ nínú ayé ẹ. Take it as a lesson and you try to adjust yourself. If not, ní agbára Elédùmarè, fìrífìrí la ó máa wò lẹ́yìn ẹyẹ o. Èmi Ẹgbẹ́kẹ́mi Omítọ́lá, tó bá jẹ́ pé omi ni mo forí labú ẹ̀ wálé ayé, omi nìṣẹ̀dá mi, tó bá jẹ́ pé ohun tí ìṣẹ̀dá mi ní ìjókòó tì ní pé kí n fọ̀rọ̀ ẹnu gbàyàn sílẹ̀, ah, ẹ̀yin tẹ́ ẹ nílé ayé ẹ ò ní padà lẹ́yìn mi, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ní gbóhùn lẹ́nu mi. Gbogbo ẹ̀dá tó bá lójú tó lóun fẹ́ fayé bá mi jà, ayé ẹ bá mi fọ̀run bá wọn jà tọmọtọmọ láṣẹ Elédùmarè. Gbogbo ìwọ ìṣẹ̀dá tó bá ní ẹ̀mí èmi Ẹgbẹ́kẹ́mi ló ń lé, ní agbára Elédùmarè, ọ̀sánpọ́n gọrígọrí báyìí lórúkọ tá à ń pe àwọn tó nílé ayé o. Bó ṣe wá rí yẹn báyìí, ìwọ ló máa rẹ́rù ẹ o. Bókìtì ọ̀gànjọ́ bá jí, orí ara ẹ̀ ló fi ń rù. Gbogbo ìwọ tó ń lépa ẹ̀mí mi àti ohun tẹ́ ẹ lọ kàn mọ́lẹ̀, láṣẹ Elédùmarè, orí yín lẹ máa fi gbé e. Ohun yìí kọrin kẹsẹ̀ báyìí ló máa máa gbó bí àsálà. Ohun mi ò ní há, bẹ́ẹ̀ dẹ̀ ni ohun mi ò ní há. Mi ò dẹ̀ ní dégbò ọkàn, bẹ́ẹ̀ ni ọ̀nà fún mi ò ní dégbò. Láṣẹ Elédùmarè, ẹ̀ jágbárè tọmọtọmọ ni. Lórí ọ̀rọ̀ Mohbad yìí, justice máa wáyé. Gbogbo ọmọ tẹ́ ẹ bá tún wá lẹ́ ń fìyà jẹ, láṣẹ Elédùmarè, àwọn tó nílé ayé adójúkọ yín, àṣírí yín ò ní bò, àṣírí yín máa máa tú ni lágbára Elédùmarè. Láṣẹ gbogbo abiyamọ, tó bá jẹ́ wípé ìrọ̀rá abiyamọ ló ń gbénú mi, ló gbé ara mi ni mo fi ń jà lórí ọ̀rọ̀ ọmọ. Mo bẹ̀rẹ̀ látòrí Naomi, mo dé orí Tani Ọlọ́run, mo wá bọ́ sórí Mohbad. Ẹ̀yin tẹ́ ń sáré lórí ọ̀rọ̀ ohun mi, ẹ màmá kú. Mo gbọ́ tẹ́ ẹ sọ wípé ṣe béèyàn nìyẹn sábọ̀dù kankan ò ṣe é, ṣe béèyàn làbíkẹ́ nǹkan kan ò ṣe é. Ihun tó ní kálukú wọn ń bàtù lábẹ́ aṣọ wọn ní wàá sọ fún yín, ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, mo wá sọ fún yín pé ẹ máa ṣubú, ilẹ̀ gbígbé ayọ̀ yìí tútù àgbé yín ṣubú lágbára Elédùmarè. Bó ṣe máa rí nìyẹn o. Pọ́pọ́pọ́ àbàwọn èṣù ìtọ́kì balẹ̀ kó padà sẹ́nu. Àdàbí tó wáyé pé bí mo ṣe wà lórí ibi báyìí, mo wá láti pé kí tẹ̀dá kankan bàjẹ́ nìkan ló yà kù. Yes, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ kọ́kọ́ jẹ́ ká kọ́kọ́ jọ bẹ Alhaji Hamzat Oríyọmí. Ṣáà níbẹ̀ ṣe lọ bẹ Alhaji Hamzat Oríyọmí lórí gbogbo bí yẹn. Mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ, ẹ bá mi máa bẹ Alhaji Hamzat Oríyọmí. Justice for Mohbad. Thank you, ìyá mi. Ẹ bá mi bẹ Alhaji Hamzat Oríyọmí. Ayábẹ́lẹ̀ ó bẹ́ jó bàbá Mohbad. Ẹ tún máa bá mi fàdúrà ran bàbá Mohbad lọ́wọ́. Wọ́n fẹ́ já ẹ̀mí bàbá Mohbad gbà. Ẹ bá mi máa fi àdúrà ran ẹ̀mí bàbá Mohbad lọ́wọ́. Ẹ bá mi máa bẹ lọ́hùn lórí ẹ̀mí bàbá yìí. Wọ́n fẹ́ pa bàbá Mohbad, ṣùgbọ́n Ọlọ́run á jù wọ́n lọ. Ikú tẹ́ fi pọmọ ẹ̀, ẹ ò lè fi pa o. Lágbára Elédùmarè, ẹ ò ní rí ẹ̀mí ẹ̀ gbà. Àyà tó bá ṣẹ́gun sí òun ló ń jẹ́. Bàbá Mohbad ló tọ́ Mohbad, ó dẹ̀ máa jọrọ̀ ẹ̀. Tẹ́ bá fẹ́, tẹ́ bá kú, ọmọ ẹ̀ ti lọ ṣe lédèé. Bẹ́ẹ̀ ni àwa máa ń lọ ká lọ ṣe lédè àwọn ọmọ wa ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ṣe, Elédùmarè gbà pé òun ò fẹ́ ya Mohbad ní wèrè, òun ò fẹ́ kẹ́ ẹ fi bú òun Ọlọ́run ọba, ó gbà, ṣùgbọ́n ó lóun á fojú yín rí ṣége. Elédùmarè á dẹ̀ fojú yín ráre láṣẹ Elédùmarè. Lórí ikú Mohbad, Elédùmarè á fojú yín ráre.
Á fi yín ráre tọmọtọmọ pẹ̀lú àṣẹ ọba tó nílé ayé, pẹ̀lú ìṣẹ̀dá tí Mohbad gbé wáyé tẹ kékúrú ẹ̀ ráre. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn dìde, ẹ bẹ̀rẹ̀ àdúà fún ẹ̀mí bàbá Mohbad. Ẹ fi àdúà jagun fún ẹ̀mí bàbá Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parapọ̀, ká bẹ̀rẹ̀ sí ní fi àdúà jagun fún ẹ̀mí bàbá Mohbad, torí mo ti sọ kọjá ńjọ́ tẹ́ni ìgbé wa, mo dẹ̀ sọ, mo ní wọ́n ń lépa ẹ̀mí bàbá Mohbad, wọ́n fẹ́ wá ní gbogbo ọ̀nà kó kú, ṣùgbọ́n ikú kan kì í pẹ̀tà lójúran o. Ọmọ ẹ̀ lẹ́rí mú bàbá Mohbad. Ẹ gbé ọmọ ẹ̀ pamọ́, ẹ ò jẹ́ káyé ríran rí ọmọ ẹ̀, ṣùgbọ́n ayé ti ríran rí bàbá Mohbad. Ẹ wọ́n ti tan àtùpà tí abiyamọ ń tàn lé bàbá Mohbad lórí. Mohbad o, bàbá Mohbad ò ní kú lágbára Elédùmarè. Kò ní kú, kò ní kú, kò dẹ̀ ní ṣàìsàn. Bẹ́ẹ̀ ni gbogbo orí tó ń jà fún ẹ̀tọ́ Mohbad, a ò ní dùbúlẹ̀ àìsàn, a ò dẹ̀ ní gbọ́mọ gbìn, a ò ní ṣẹlẹ́yà, ọmọ ò ní kú mọ́ wa, àwa náà ò ní dòkú lágbára Elédùmarè. Alhaji Hamzat Oríyọmí, ọ̀dọ̀ yín ni mo mà ti máa bẹ̀rẹ̀. Mo wà ní kíláàsì lánàá, lọmọ kan ní ọ̀rẹ́ mi bá pè mí pé, "Ah, ah, ah, Alhaji Hamzat Oríyọmí ti withdraw." Mo ní, "Withdraw fún kíni? Kí ló fẹ́ fà?" Ló bá send fídíò yìí sí mi. Mo ní, "Ah, Tóyìn Adéjàre, mo kí yín." Mo ní, "Kí ló fẹ́ fà á?" Ní bá gbọ́, mo farabalẹ̀, mo gbọ́ bóyá níjẹta àbí pàpà, ọkàn mi bàjẹ́, ṣùgbọ́n ẹ̀mí kan sọ fún ẹ̀mí Ọlọ́run ni ó sọ fún mi pé kí n má bọkàn jẹ́ o, nítorí wípé justice máa wáyé. Alhaji Hamzat Oríyọmí, aṣẹ tí ò sí fẹ́lẹ́dùmarè, àṣẹ tí ò dẹ̀ ní bá yín lágbára Elédùmarè. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé ẹ lè gbà kìlọ̀ lọ́wọ́ àwọn àgbà o, ẹ lè gbà kìlọ̀ kan fà yín létí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kì í ṣe pé tí nǹkan kan bí kò ń ṣe wípé wọn ò fẹ́ kán foníjàlẹ̀ kan gbálá pẹpẹ lójú. Ọwọ́ ayé ò ní bà yín. Kò sí bẹ́ẹ̀ ṣe ṣe lórí ọ̀rọ̀ Mohbad, ẹ ní jẹ̀bi, ẹ ní farakóná, ẹ ò dẹ̀ ní fẹ̀mí ọmọdé, ẹ ní sẹ̀mí yín nù, bẹ́ẹ̀ lẹ ò ní gbòkó ayasin lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ dìde, ẹ gbà wá, ẹ gbà wá, nítorí wọ́n ti torí ọ̀rọ̀ Mohbad, tó bá tẹ̀ jẹ́ pé lórí èébú ni tàbí lórí èpè ni, ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, idà alábàáhùn ló máa fi ń pa alábàáhùn o. Èpè ara wọn, àwọn ló máa forí rù o. Ẹrù tí bomubomu bá dẹ̀ dì báyìí ni, orí ara ẹ̀ ló fi ń rù. Àwọn náà máa forí wọn gbé nǹkan wọn láṣẹ Elédùmarè. Àdàbí tí wọn ò bá lọ́wọ́ nínú ikú Mohbad, àdàbí tó bá jẹ́ pé ikú Mohbad ó wáyé látọ̀wọ́ Elédùmarè nìkan ló yà kù. Ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, kò sẹ́sùn lẹ́yìn ọ̀pẹ fẹ́nikẹ́ni. Elédùmarè á mú yín. Gbogbo ibi tẹ́ ẹ bá gọ sí báyìí, àṣírí yín ò ní bò. Ẹ̀yin ajíyan, mo rí tẹ́ ẹ jí tẹ́ ẹ yan kiri ilẹ̀ tán sí Mohbad sí tí Mohbad máa wọ̀ lọ. Bàbá mi Olúmúyìwá, mo kí yín. Ilẹ̀ yẹn lẹ́yìn ń tẹ̀. Ó ti dọ́wọ́ yín, ó ti dọ́wọ́ lẹ̀. Ẹ máa yan kẹ́ ẹ máa rìn. Tán bá rúbọlẹ̀ fún yín, tán bá pelẹ̀ fún yín nígbàgbà, bẹ́ẹ̀ ni òjijì báyìí ní ìjì máa ń jà lórí ilẹ̀ tó fi ń wó igba ilé, tó fi ń sọdi di ìlú, tó fi ń sọ di lẹ́lẹ̀. Láṣẹ Elédùmarè, ẹ lè ranrin iye lórí ilẹ̀ yìí o, àfi tẹ́ ẹ bá lọ́wọ́ nínú ikú Mohbad, àfi tí ìpìlẹ̀ ikú Mohbad ò bá ṣọwọ́ ẹnikẹ́ni nìkan ló lè kù. Ẹ máa rìn kẹ́ máa yan lórí ilẹ̀ tí gbogbo wa jọ jẹ, tá a jọ mu. Ṣùgbọ́n ń tó dọ́wọ́ ilẹ̀ yẹn kò lè ṣe kó má mú yín. Ṣẹṣẹ ìṣègẹ́nà ṣọ̀rọ̀ kan kì í ṣẹlẹ̀. Ilẹ̀ tẹ̀dá yẹn, ó máa pòbìrí mọ́ yín lẹ́sẹ̀, ẹ ò lè yé. Kò sí bó ṣe máa rí, bó ṣe máa rí fún yín nìyẹn. Ẹ máa rìn kẹ́ máa yan. Bàbá mi Oríyọmí, mo tún padà sọ́dọ̀ yín. Kò sẹ́ni tó máa bí tí ò ní rí wí. Ṣé mọ̀ wípé kinní kan máa ń yè mí fúnra mi lẹ́nu tí mi ò kì í mọ̀, ṣùgbọ́n èmi ò fẹ́ sọ̀rọ̀, mi ò dẹ̀ kì í sọ̀rọ̀, nítorí pé àwọn ayé náà rèé, wọn ò ń pẹ́ fúnra wọn lórúkọ. Gbogbo àwọn wòlíì tó tiẹ̀ jáde, Ọ̀pọ̀lọpọ̀ wọn la fún lórúkọ. Ìyá mi, mo dúpẹ́ pé àwọn onírọ́ wọn fẹ́ jẹun, àwọn òyò ebi ò pa wá, ṣùgbọ́n Olúwa má jẹ́ awíwíkúwìí. Ìjọ́ tí Alhaji Oríyọmí ń ṣe interview fún bàbá Mohbad, ìgbà tó dijọ́ kejì, mo rí nǹkan ẹ̀ tó ń sọ fún mi pé Oríyọmí, Oríyọmí stop, Oríyọmí stop. Mo ní Oríyọmí ò lè stop láìláì, kí ló fẹ́ stop fún? Nígbà tọ́rẹ́ mi pè mí, mo ní ẹ́ Oríyọmí stop kẹ̀? Hey! Mo wá wòra mi, mo ní wọ́n lọ́hùn máa ṣàánú mi, mi ò máa mọ́rú ẹ̀mí báyìí o. Kí ni ìtumọ̀ eléyìí? Threatening wà, ṣùgbọ́n tí nǹkan bá ṣe èèyàn, ó máa ń jù yàn lọ ní. Ohun tó ṣe bàbá Mohbad ju bàbá Mohbad lọ, ó jọgbọ́n orí ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn, ohun tó wà lẹ́yìn ọ̀fà jèjì lọ. Alhaji Oríyọmí ò, mi ò rí wọn bá sọ̀rọ̀, mi ń bá Alhaji Oríyọmí sọ̀rọ̀ rí, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ kan ò déédéé ṣẹ́ lásán. Ṣùgbọ́n ṣẹ́ gbọ́, ojú máa tì yín. Tá a bá ti kọ́ pé Alhaji Oríyọmí ni Elédùmarè máa lò fún wa, ìyá mi obìnrin Oníyèmọjà, mo kí yín, láti gba justice lórí Mohbad, kò síbi tẹ́ ẹ lè lọ. Àwọn abiyamọ tó ń pọnmọ tán kì í sọ̀jánù, wọ́n máa fún ìjà wọn máa lè táńkó lórí ọ̀rọ̀ Oríyọmí. Ó dẹ̀ máa ṣàṣeyè bó ṣe ṣàṣeyè tó ṣàṣeyege lórí ọ̀rọ̀ Adédoyin, bó ṣe máa ṣàṣeyè tó máa ṣàṣeyege lórí ọ̀rọ̀ Mohbad nìyí. Ojú kì í tinú alẹ́. Alhaji Hamzat, ojú òní tì yín. Ẹ jẹ́ bá mi share fídíò yìí, ẹ bá mi love, kẹ́ like, kẹ́ share fídíò yìí. Alhaji Hamzat sọ̀rọ̀, gbogbo yín lẹ ti gbọ́. Ẹ mọ̀ pé ń tẹ́ ti gbọ́ ni, èmi kì í fẹ́ sọ nǹkan kan, ṣùgbọ́n tí n bá nídìí ọ̀rọ̀ ń bẹ̀ yẹn sì máa play ẹ̀. Alhaji Hamzat sọ̀rọ̀. Ẹ má gbàgbé pé program tí mo ṣe láàsì ni àbúrò ya Mohbad tó wá condemn nǹkan tí bàbá Mohbad ṣe, pé bàbá Mohbad, ẹ lọ dórí Yọmí, ẹ lọ ń tọ́nà àṣírí ilé yín, kíní kan kíní kan. Mo sọ, mo ní threatening, o ò fẹ́ kán sọ ohun tẹ́gbọ́n ẹ ṣe, o ò dẹ̀ dá sọ̀rọ̀ náà mọ́, ẹ dẹ̀ lẹ́ ń wá justice, o ò ràn ẹ̀gbọ́n ẹ lọ́wọ́, o ò wá justice fọmọ ẹ̀gbọ́n ẹ. Ìyẹn kọ́ ni mo ní sọ. Ohun tí mo ní sọ ń bẹ̀ ni wípé a máa dá taṣarán fáṣarán kó yáran ṣe. Ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ní ọ̀rọ̀ Mohbad pọ̀. Ogun tó máa lé wa kọjá ilé bàbá tó bí wa kò ní jà èmi àti yín láṣẹ Elédùmarè. Ogun tó dé bá bàbá Mohbad, ó sọ bàbá Mohbad láláì ní làákàyè, ó sọ bàbá Mohbad láláì lọ́gbọ́n, ó sọ bàbá Mohbad lálá, ó ra bàbá Mohbad níyè nítorí pé ó ju ọgbọ́n orí wọn lọ. Now, tí nǹkan kan bá kọ́kọ́ ṣẹlẹ̀, accident, number one evidence, aṣọ ẹ̀jẹ̀ yẹn fún bàbá Mohbad, tó bá jẹ́ pé ó wà ní ohun tó ṣe é fojú rí fún ọmọ aráyé ni, number one evidence. Number two, ìdí nìyẹn tí mi ò fi bá gbogbo ẹni tó ń record ọ̀rọ̀ wí, fẹ́ni tó bá mọ̀ ọ́ ṣe. Number two, níbi tí Wùnmí ti sọ pé bàbá ẹ gbé ọmọ yìí kẹ́ lọ ro, ó gbé bàbá Mohbad yẹ̀ wò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ọmọdé ni Wùnmí, ọmọ 24 years, Olúwẹ̀ ò ní jẹ́ kẹ́ jìn sí kòtò ayé. Wùnmí máa tà yín láì gbé yín dùbúlẹ̀, torí Wùnmí ó gbọ́n débi wípé ó gbọ́n nípa ọ̀nà tó mọ̀ láti fi táyé ara ẹ̀ ṣe, láti fi ba tẹlòmíì jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní mo sọ̀rọ̀ Wùnmí, inú ń bí yín. Ah, inú àbímọ kó kan kì í dùn, inú yín ò ní dùn kalẹ̀. Àyín tẹ́ ti bú mi, mi tí ráyè ti yín o, àyè ò tí ì yọ, nítorí ohun tí mo fẹ́ gbé wálé ní tẹ́lẹ̀, Ìyábọ̀ rán yàn kan sínú péèjì mi. Kódà ohun tó kọ fún mi, odindi péèjì kan báyìí ló fi kọ. Mo máa print ẹ̀, mo máa post ẹ̀ fún yín báyìí sórí program mi, ṣùgbọ́n torí Yọmí ti kọ́kọ́ jáwọ́, ká bẹ̀rẹ̀ lórí ẹ̀. Mo dẹ̀ sọ pé tó bá pẹ́ Ìyábọ̀ náà fúnra rẹ̀ ló kọ́ síbẹ̀, there we go. Ṣùgbọ́n mo sọ fún wọn padà pé ilẹ̀ ti ṣú, mi ì sí ńlé, kò tí ì yà, kò tí ì yà. Èyí tó wà lẹ́yìn nìkẹ́jẹ́ ká kọ́kọ́ yanjú bọ̀fọ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ wá bú mi, ìyá aláṣọ funfun ni mí lóòótọ́, tí ò dẹ̀ kí ń bólósùn ṣeré. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó láṣọ funfun mi ò ní di pípọ́n Lágbára Elédùmarè, láṣẹ Elédùmarè, olóòótọ́ kì í kú sípò kà. Bàbá Mohbad, àwọn ohun tó yẹ kó jẹ́ evidence fún yín, àti pẹ̀lú pé ó fi kọ́ ẹ̀yin èèyàn lọ́gbọ́n pé tí nǹkan bá dé, ẹ mú ọkàn lé o, torí ohun tó ti ṣe ti ṣe. Tó bá jẹ́ ohun tó sì ní àtúnṣe ni, kékeré ni ò bá jẹ́, ṣùgbọ́n ohun tí ò látúnṣe mọ́, aṣọ ẹ̀jẹ̀ yẹn, tó bá ṣe pé bàbá Mohbad yà ní fọ́tò, ọmọ tó fokó nú tó fokó díẹ̀ bí òní dìnnà yẹn láàrin gbangba gbangba ayé pé kò rí bẹ́ẹ̀. Ìkejì, irú ọ̀rọ̀ tí Wùnmí sọ yẹn, tó bá jẹ́ pé wọ́n rí bí record ẹ̀, ṣọ́rọ̀ mi yé yín? Ìlú Nàìjíríà kò síjọba. Mi ì fẹ́ mọ ohun tó lè ṣe lóòótọ́ náà ní má sọ̀rọ̀ olóṣèlú, ṣùgbọ́n kò síjọba. Nígbà tí ò bá síjọba, ṣé bí ìjọba wà nílùú Amẹ́ríkà a ṣe ń rí bẹ́ẹ̀ gbé? Ẹ má bínú sí mi. Ìjọba wà káàkiri káàkiri ni wọ́n ṣe ń rí bẹ́ẹ̀ gbé. Àwa ò ní ìjọba. Ìlú Nàìjíríà gbẹ̀bí Fáláre. Ọba òkè ní jẹ́ kí gbogbo wa mọ Nàìjíríà. Bẹ́ẹ̀ ni, àní farakọ́ Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kẹta, bàbá Mohbad náà kókù o. Wọ́n kókù ṣẹ́rí. Nígbà púpọ̀ tí nǹkan bá ń ṣe wá, tí a bá farabalẹ̀, ẹ jẹ́ ká wo sàákún àwọn bàbá wa. Tí nǹkan òjijì báyìí bá ṣẹlẹ̀, ẹ rí i pé wọ́n máa dákẹ́, wọn ọ̀rọ̀ ò ní wáyé, wọn ò ní rọ́rọ̀ sọ. Nígbà tí àwọn ọmọ yẹn máa ti bàbá Mohbad ibi tí wọ́n ti fẹ́ mú bàbá Mohbad, wọ́n ní kán lọ sin. Ẹ mọ̀ pé gbogbo alájáde la rí pé ẹ ń gbóná ti ń ṣerú ẹ̀ sísí tí bàbá Mohbad kọ́kọ́ lọ sin Mohbad yẹn, ah, ó wà nù wàhálà tó sì ń bá wọn dè níyì. Then ẹni tó pè ní stepmother tó jókòó tí wọ́n yẹn, ọ̀rọ̀ játijàti ló tẹnu ẹ̀ jáde, ọ̀rọ̀ jágbajàgba ní pé àwọn pásítọ̀ àwọn náà bẹ́ẹ̀ndì ọrùn ẹ̀, whereas kì í ṣọ̀dọ̀ àwọn pásítọ̀ ní nǹkan yìí ti ṣẹlẹ̀. Dàróṣà tó mọ̀ọ́mọ̀ lọ ra pósí kékeré tó mú ọrùn ẹ̀ kò tiẹ̀ sí apèpò lẹ́yìn àgbà. Ẹni tó lọ sìnkú àná ẹ̀ ní tó fẹ́ lọ sìnkú àná ẹ̀ ní hòhò, tó wá mọ́mọ́ lẹ́yìn ẹ̀dá ní kí ló ń sọ? Ó ń sọ bọ́n ṣe máa sìnkú. Dàróṣà ó ti sọ bọ́n ṣe máa sìnkú tiẹ̀ náà níjọ́ tó bá yá, toró ò lè ju sáyé. Èmi ò ní ó tètè kún kékeré o, ṣùgbọ́n níjọ́ tó bá yá, torí pé lẹ́sàn-án làárọ̀ bàbá ṣe fi fúnni la ṣe ń gbà. Tí ìyàwó bàbá yẹn wá ń tàkà sí pé ẹ bẹ́ẹ̀ àwọn pásítọ̀, tọ́rọ̀ bá pọ̀ jórí lọ, ẹ jẹ́ ká dákẹ́. Nígbà púpọ̀ àwọn ọ̀rọ̀ kan máa ń gbé wa lẹ́nu lọ tí ò ní sọ̀rọ̀. Tó bá jẹ́ pé kò sọ̀rọ̀ fún bàbá Mohbad ní gbogbo ìgbà tí kinní yìí ti ṣẹlẹ̀ ni, mo fi gbogbo igba irúnmọlẹ̀ búra fún yín, àwọn ọ̀tá yìí ò ní rí nǹkan púpọ̀ lò mọ́ bàbá Mohbad. Ẹlẹ́ẹ̀kẹrin, bàbá Mohbad, èmi mo dàbí àbúrò fún yín, nítorí pé rere ni mo fẹ́ fún yín. Bí n bá ṣe fẹ́ kó rí fún yín, kó rí bẹ́ẹ̀ fún mi tìrantìran. Àṣìṣe wà nù nǹkan tẹ́ ṣe púpọ̀. Ìdí nìyẹn tá a fi ń lẹ́ni lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ní ajá tó bá lẹ́ni nímọ̀sán kì í mú kíkan. Tó bá jẹ́ pé èèyàn rí wà lẹ́gbẹ̀ẹ́ yín, ìwé tẹ́ sign pẹ̀lú African TV, it's no no. German African German man àtìyàwó ẹ̀, ìjọ tẹ́ sign paper, ìyàwó náà kọ́kọ́ jáde pé no, it shouldn't be. Báwo ni bàbá Mohbad ṣe máa lọ sign kọkùnrin yìí ó fẹ́ gbé bàbá Mohbad mọ́ra ní? Mo gbọ́, mo save fídíò yẹn síbì kan. Mo tún padà gbọ́ máa pé sign kí ni? Irú contract wo? Nàìjíríà, Nàìjíríà, ẹ lè fìwà burúkú lẹ̀. Kò sí bọ́n ṣe máa ṣe ọmọ màálù yín tí ò ní hùwà ọmọ Ṣàngó tí ò ní hùwà màálù. African TV, Ò ń ṣe mí, ò ń gbà mí, a ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni. Ṣùgbọ́n ṣe bí bàbá Mohbad náà wọ́n ní lọ́ọ̀yà. Tí bàbá Mohbad ò bá mọ nǹkan kan, ṣé lọ́ọ̀yà bàbá Mohbad náà ò lọ́pọlọ? Ṣé lọ́ọ̀yà bàbá Mohbad ò mọ ohun tó ń sign? Because tó bá jẹ́ wípé lótìtọ́ àti lódodo ni lọ́ọ̀yà bàbá Mohbad ló tẹ̀lé wọn lọ, ló jẹ́ kán sign tán sign yẹn, ìkà ni, kò ṣe wọ́n lóore. Àwọn èèyàn púpọ̀ dìde láti fún yín ní lọ́ọ̀yà. Ẹ ní lọ́ọ̀yà yìí náà ni nítorí àwọn agreement kan tí ẹ̀yin náà ń bá àwọn èèyàn ní. Bàbá Mohbad, àwọn nǹkan kan wà tẹ́yin náà ṣe tẹ́ ẹ̀ sọ síta. I must tell you the truth. Ẹ má dojú ti gbogbo àwọn tó ń jà fún yín. Bí ọ̀rọ̀ bá ṣe rí níbi tó dé yìí, ẹ sọ síta, nítorí wọ́n fẹ́ rope nǹkan tí ò ṣe ti yín mọ́ yín. Àwọn aláìṣẹ̀ ló fẹ́ forí jìyà Mohbad lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n fẹ́ dojú yín bolẹ̀, wọ́n dẹ̀ fẹ́ fi gbogbo wàhálà yìí gbẹ̀mí lẹ́nu yín. Ṣùgbọ́n Olúwa máa gbé yín borí, torí pé ewé olúborí Elédùmarè ti jà fún yín already. Ṣùgbọ́n ẹ ran gbogbo ẹ̀dá tó ń jà fún yín lọ́wọ́ láti jẹ́ kán rí ìmọ́lẹ̀ bí ọ̀rọ̀ yìí ṣe rí. Látòrí ibi owó ni wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín, wípé owó ń kọ́ bàbá wọn send owó sí yín, tí whereas tẹ̀yìn kọ́ náà send owó sí. Gbogbo ohun tó ti lélẹ̀ fún yín, Olúwa ló ń kó yín yọ. Ẹ wá fòótọ́ sí nǹkan yìí. Ẹni tẹ́ ẹ fẹ́ bá sòótọ́, tẹ́ ẹ bá lè bá gbogbo èèyàn sọ, Oríyọmí wà ní ẹni tẹ́ ẹ fẹ́ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ fún. Ẹ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ fún Alhaji Oríyọmí kí ojú lè ti gbogbo àwọn èèyàn yìí. Bẹ́ẹ̀ ni, nígbà tí African TV tó kọwọ́ yín bọ̀wé, níjọ́ tí ń gbọ́ 25% kan tó yìí sí 35, mo ní, "What? Kí ni motive yẹn gangan gangan gan? Ìjọ́ wo lọmọ yìí kú gangan gangan gan? Ìgbà wo lọmọ yìí kú? Ṣé wọn ọmọ tí ò tí ì lo 72 hours nínú sàárè tí èèyàn kan ti ní kí bàbá ẹ̀ máa wá sign sign ní kíni? Ṣé o ti ń retí kọ́mọ yẹn kú kó o fi wọ́n jẹun ní? Kí ló dé táyé àwa Nàìjíríà rí báyìí?" À ń sọ̀rọ̀ pé Tonto Dikeh àti Ìyábọ̀, wọ́n ń jó, wọ́n ń yọ̀, tí wọ́n mà dà. Èyí tó worse jù ní African TV ṣe, taking advantage of people. It's what can lead someone to the pit, because when people are novice, when they don't know what they were doing and they don't have the right person sitting next to them, ó léwu púpọ̀, torí pé o ti sọ bàbá Mohbad di push me I go. Ẹ ti ẹ̀rọ mi sí pé bàbá yẹn ò ní sense nǹkan tó ń ṣe. Then ọpọlọ yẹn kò ṣiṣẹ́ síbi tó yẹ kó ṣiṣẹ́ sí. African TV, gbogbo ohun tẹ́ ṣe pátápátá pẹ̀lú bàbá Mohbad, ó wrong. Ìjọ wo gbogbo lẹ ti dámú? The day I saw your video that Wunmi must do the DNA, and tó bá ṣe DNA, you give her 10 million. But since we've been crying loud and come out and saying that we want to do the DNA, I've never seen you showed up to support for that DNA. Ẹni tó bá dẹ̀ ríbi tọkùnrin ti help pé, okay, DNA must take place now, here is the money. Mi ì tí ì ríbi tí ọkùnrin yìí ti ṣe bẹ́ẹ̀, which tó yẹ pé ó bani lọ́kàn jẹ́ tó pọ̀ gan-an. Nígbà tí bàbá Mohbad wà pẹ̀lú Oríyọmí, call kan ń wọlé lọ, ó ń wọlé bọ̀, ó ń wọlé lọ, ó ń wọlé bọ̀. Wọ́n á pé wọ́n ló ń disturb wọn yìí. I was told that it's you, African TV. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Ìwọ tó o bá rèrè jẹ́ lórí ẹkún ẹ̀dá, ọ̀rọ̀ yẹn ò lè bá ẹ dalẹ̀ o. Tó bá jẹ́ omi ojú ẹ̀dá kan òun nìwọ fi ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn ò lè bá ẹ dalẹ̀. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. That money, you can achieve that money as at that time, but it's not going to last long.
You, African TV, you know that everything you've put Baba Mohbad hands into is unacceptable and it's wrong. It's misleading. You misleading that man to do the wrong thing. Bẹ́ẹ̀ kọ́ la ṣe ń ṣoore. O ò ṣoore, o fẹ́ ṣe nǹkan yẹn sápò ẹ̀. You fighting for your own pockets. Tó o bá wá rí owó yẹn, tó bá jẹun yẹn, sọ fún mi pé owó tó o fọ̀nà ẹ̀bùrú gbà, kí ló rò pé o máa fi? Èèyàn kan ò kí ń fowó ẹkún rajà ẹ̀rín. African TV, you now threatening that man. You told him not to accept any interview. He shouldn't grant any interview with anybody. Why? Ṣógun ti dé ni? Ṣé prison ló wà ní? Tẹ́ ẹ bá sí ọmọ ẹ̀ mọ́ prison títí tí tó ráwọn èèyàn bíi tiẹ̀ náà sí ọmọ ẹ̀ mọ́ prison títí tí tó fi wá sọ́dọ̀kú, ṣé ó tún yẹ kẹ́ ẹ tún fogun mú bàbá náà? Kí ló dé táwa èèyàn greedy? Greediness òun ló sún African TV dédìí ohun tó ṣe yẹn. Greediness, like I will be the first person, èmi ni màá jẹ́ ní àkọ́kọ́ tí màá kọ́kọ́ sáré ṣe kínní. Now you fall and rushing into it is what rush you back now. Yes, and sent you away. Mi ìfẹ́ sọ bí tó rán ẹ lọ because àti jù wọ́n ló bá lọ, àìtó ló bá bọ̀. African TV, you can never sue that man for anything. Rather, the man must, I mean, táwọn èèyàn bá fẹ́ ṣe dáadáa, ó yẹ kí bàbá Mohbad gan sue ẹni because bàbá Mohbad ò mọ nǹkan kan. And I will show you a video where one man was, I mean, trying to insult Baba Mohbad, saying all sort of things that Wunmi should not do this, Wunmi should not do that. You know, Baba Mohbad, Olúwa ló lè dá yín láre. And I will quickly say this for all of us that we mothers, tí àwọn ọkọ wa bá ń fẹ́ ìyàwó tán bá ń bímọ síta tàbí tán bá bímọ míì, á máa bínú. Ah, ọmọ ò láyọ̀lé, ẹni ọmọ sin ló bímọ. Olúwa ò ní jẹ́ káwọn ọmọ wa kú lójú wa. For example, bí ìyá Mohbad ṣe lọ, tí obìnrin míì, tí bàbá Mohbad bá bóbìnrin míì sùn títí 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 tí wọn ò bá lọ́mọ níbòmíì, kí ló fẹ́ ṣe? Mohbad ti fayé sílẹ̀. Àdúrà ló takú ni ò bá bàbá ẹ̀ sọ̀rọ̀ mọ́ ẹ̀. Èyí obìnrin gan kò súnmọ́ bàbá ẹ̀ mọ́. Ẹ̀rí p'Olúwa ò ní jẹ́ ká wáyé ìyà. Olúwa má jẹ́ ká wáyé asán. And for all of you that were saying Baba Mohbad ó fẹ́ jogún, ó fẹ́ jọgbọ̀n, let me tell you. Ọ̀rọ̀ ṣe ni hàn ká mẹ́ni tó fẹ́ ni. Tó bá ṣe é, mo fẹ́ mọ bó o ṣe fẹ́ dúró, bó o ṣe fẹ́ stand on your feet to defend this. Ajáníkẹ́ ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Because ohun tó débẹ̀ nìkan tí ò dé bá ẹ, ò lè mọ bó o ṣe máa rìnrìn ẹ̀. Kẹ́nikẹ́ni má ṣe bú bàbá Mohbad mọ́. Ohun tó ṣe bàbá Mohbad ju ọjọ́ orí ẹ̀ lọ. Ó ju agbára ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àwọn èèyàn bú bàbá Mohbad. Ah, onígbà ni, aláwo ni. Ẹ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè nítorí pé àwọn tó wà lọ́wọ́ tiyín, mímọ̀ ṣe yín kọ́, ohun Elédùmarè ni ló bá yín wò wọ́n. Má fọ̀run yọ̀ mí, Olúwa kó má fi iná ọmọ jẹ́ nìkankan wa. Níjọ́ tẹ̀yìn ti délé ayé, ẹ̀ẹ̀mélòó lẹ ti rírú eléyìí kó ṣẹlẹ̀ rí? Kó wá jẹ́ pé ọkùnrin la fẹ́ gbóríyìn fún, obìnrin ló máa ń ní gbogbo oríyìn. Ṣùgbọ́n nítorí pé ìyá Mohbad jẹ́ ẹni ìdójútì láàárín obìnrin tí gbogbo wa ò dẹ̀ rírú ẹ̀ rí, tá a dẹ̀ ń wo pé ah, wàhálà tá à ń ṣe lórí ọmọ, ah, kò jẹ́ ṣẹlẹ̀, òun ló fà á. A wá padà gbọ́ pé bàbá Mohbad ṣe wá lóore. Bàbá Mohbad ṣe wá lóore ni. Tọkùnrin bá lè dúró tọ́ ọmọ, oore ni bàbá Mohbad ṣe. Bí ìyá Mohbad ṣe lọ, bàbá Mohbad náà ó lè dà wọ́n lẹ̀ kó ní ibi tó bá wù wọ́n kán lọ, kò ṣe yẹn.
Ṣùgbọ́n àwọn ẹni bí ká lẹ́yìn ọ̀kan, wọ́n gba aṣọ òbora lẹ̀, wọ́n gbà á lára ẹ̀, wọ́n tún wá kọ̀yìn àwọn tó kù sí. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ń bú bàbá Mohbad, ẹ̀ ń sòyìnbó bí ọ̀pẹ́ rẹ̀, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ń bọ́ lẹ́nu yín. A ò ní bẹ́ẹ̀ lọ́n kábùrú ṣẹ̀ríkẹ́, nítorí ṣe ráwọn ọmọ yẹn, wọ́n ṣe kókó ní ìrìn àjò ayé mi. Ṣùgbọ́n ṣe fẹ́ gbọ́, aburú ò ní kàn wá, ìdààmú ò ní bá wa. Nígbà púpọ̀, ohun tẹ́ ẹ fi ń ṣeré lórí èékánná yín, tí ojora bá dé, ẹ ò ní rántí ẹ̀ láàbọ̀ ṣẹ́jú. Ẹ jẹ́ ká jọ parapọ̀ ká bẹ̀ Alhaji Hamzat Oríyọmí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí ẹ̀bẹ̀ la máa bẹ̀ o, a máa bẹ̀bẹ̀. Màá wá play. Mo mọ̀ pé ti gbọ́ bí ọ̀rọ̀ kíní yìí ṣe jẹ́, mo mọ̀ pé everybody ti gbọ́. Mo fẹ́ play ọkùnrin yìí fún yín. Àwọn èèyàn, ah, Olúwa, má jẹ́ n kú sọ̀rọ̀ lọ́rọ̀ o, má ṣe mí ní obì. Ìyá mi Gàníyà, mo kí yín mà. Má ṣe mí ní obì tó ń kú sẹ́jọ́ ẹlẹ́jọ́, nítorí pé bẹ́ẹ̀ ṣe ń wọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn yẹn, orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ náà máa kú sí. Wàláyé Elédùmarè ń gbọ́. Màá fẹ́ kẹ́ gbóhùn ọkùnrin.
And you're trying to do what is called damage control. So stop it. We are not fools. We're not fools, actually. That we can't buy that narrative. You have a lawyer. They told you to. First of all, you're telling us you didn't know what you signed. What the papers in what you get signature is? Are you? Don't tell me. Even if you didn't go to school, for you to put your signature somewhere shows that you're signing off something. If you want to buy a piece of land, even though you don't go to school, you know that, ah, what am I signing? I'm signing for this piece of land. So you can't tell us that you don't know that you are signing off, or they will ask you. The only thing you can tell us you don't know is that you don't know that it was 35% that is coming to you. But for you to tell us you don't know what was in the contract, it means you are calling us fools. You knew what was in the contract, that, oh, I am dividing this. So a part is going to African TV, a part is going to the lawyer, a part is going to me. That is what you can say. But for you to say you don't know the content, it shows that you're calling us fools. But we are learned people. So you have to just stop that.
Now, ní sùúrù, ní sùúrù, you are learned people.
Wunmi now has to be extremely
Where has that your learned take you to? You were learned, but you are not in the position of Baba Mohbad right now. You are not wearing the same shoe that Baba Mohbad is wearing right now. Ọkùnrin yìí sòyìnbó, ẹ jẹ́ wá bá mi gbọ́ yòókù lọ.
Can still be the heir to a person's property. So far, the person wrote it, Can TV, a part is going to the lawyer, a part is going to me. That is what you can say. But for you to say you don't know the content, it shows that you're calling us fools. But we are learned people. So you have to just stop that. Wunmi now has to be extremely careful. So if we say she shouldn't even do any DNA, she's right to, she's 100% right now to say no, she's not doing anything. This guy has put my name, my son's name next of
Ọ̀gá olóyìnbó, you were wrong. Let me tell all of you that is supporting women not to do the DNA. You are putting that child in danger. And you all are not helping women at all. Thank you, ma. Justice for Mohbad. Please, justice for Mohbad. You all are not helping women. Let me tell you something. Nobody knows tomorrow. Kò sẹ́ni tó mọjọ́ ọ̀la o. Ọ̀gá, ẹ̀yin tẹ́ni yín ń jó tapapapapapapa bíi tapráìtà yìí. Ẹ ò mọ ilẹ̀ tó máa mọ́ ọ̀la. Ó lè di lọ́la kó jẹ́ pé ọmọ Wùnmí, ìyẹn tó bá jọmọ bàbá Mohbad o, ó lè jẹ́ òun náà máa padà sọ pé ó fẹ́ rànú governor Èkìtì State. Ó lè jẹ́ òun náà máa sọ pé ó fẹ́ jẹ president ìlú yìí. Ó lè jẹ́ òun náà máa bóyá lẹ mọ̀ pé wọ́n á béèrè ibi tó ti jáde. Lóòótọ́, a mọ̀ pé Nàìjíríà, wọ́n máa ń pa ju gbogbo nǹkan dé ni, ṣùgbọ́n tó bá dàsìkò tiẹ̀, ìgbà lè ti yí padà.
Ọmọ tẹ́ ẹ fi ń tàfàlà, tẹ́ ẹ fi ń ta yín yìí. What is big deal about DNA? How can DNA become a controversial? Why are you all supporting women not to do the DNA? What is behind it? What exactly wrong with doing DNA? DNA, I think, is just about like a couple of minutes. It's not something that will take long. Josephine, thank you, ma. It's not something that is going to take all day or 24 hours. Once they took whatever they want, once they take whatever they want to take, that's it. Well, the result probably, I don't know how long it takes, but I don't think it takes 72 hours, right? Only if we want to make comparison, I mean, to see if this side is okay, if they perform right thing here and the other side perform the same thing. If the result that came out here and came out here match each other and it comes negative or positive, right? Why tẹ́ ẹ ní kí Wùnmí má ṣe DNA? And ọkùnrin yìí sọ̀rọ̀ gan, ẹ ràn Wùnmí lọ́wọ́. Ẹ gbàgbé pé tó bá tún wá di pé ó dọjọ́ iwájú, ó wá padà, wọ́n wá pè lọ́mọ bàbá yẹn, wọ́n wá ló fẹ́ jẹ governor ìlú yẹn, wọ́n dẹ̀ fẹ́ mọ̀ if truly is the son bàbá yẹn, pé okay, pé ẹ̀jẹ̀ ìlú yẹn, pé ìlú yẹn, trait ìlú yẹn ló wà lára ẹ̀. That is one thing. One, two, if tí ó bá kí ń ṣe ọmọlé Alọ́ba, and àwọn Alọ́ba have their own way of doing things.
Come to this life and gain more.
Ṣì ní sùúrù, ó máa sọ òyìnbó táyà mi ò mọ̀ ń pa ẹ̀. Tó bá tó àsìkò kan, which jẹ́ pé inú mi dùn, Bàbá Mohbad mention that pé tó bá tó ọmọ ọdún 10 tí ò bá ń ṣe ẹ̀jẹ̀ òun, tí ò ń ṣọmọ àwọn, kò ní lè rìn. Ẹ̀gbọ́n bàbá Mohbad said it lórí HQ Radio lọ́dọ̀ Hamzat ní Ghana pé tí ọmọ yẹn ò bá kí ń ṣe ọmọ ilé àwọn, ikú ni fún ọ̀tá ẹ̀. But Wunmi, má jẹ́ káwọn èèyàn rìn ẹ́ ní òwò ọjọ́ alẹ́. Even though tó bá fi negligence, carelessness, that let's say you're carefree and unlovable person you are, ló pa ọkọ ẹ̀. This is your own child, the son that you gave birth to. Remember the pains. DNA is nothing. The worst á jẹ́ pé Mohbad kọ́ ló lọ́mọ. So fucking what? And so what? Mohbad kọ́ ló lọ́mọ, but it's your own son. Ṣe negligence tó fi pa ọkọ ẹ̀ ló tún fẹ́ jẹ́ kó fi kó bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ? Àwọn èèyàn yìí bá ní wí òní bá ní débẹ̀. Kò sí nǹkan tí DNA fi ń ṣèyàn. I don't have money because your social media mother, your adopted mother, ó tiẹ̀ tún ti gbẹnu sí, tó tún ti sọ̀rọ̀ pé ẹ gbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀, ó lóun ò lówó. Wùnmí, 180 or 200,000, yes, but now, as of today, mo gbọ́ pọ́n sọ pọ́n ti pè ẹ́ fún DNA, and I think I have a video here where a lady said, "Wunmi, go and do the DNA. It doesn't cost you anything." For you pulling these DNA things, ó ń fi hàn wá wípé there is something hidden. Something is hidden tó fẹ́ kán mọ̀, or you just want to trouble your mind and saying that you trouble people's mind, you just like, ma no, òun gbẹ̀mí ara ọ̀tá ẹ̀ gbóná ni, òun scatter. It's a disgrace for you. Maybe those people do not even realize that it's a disgrace. If you continue like, you know what, I'll play this game with them, I'll be playing them. No, it doesn't worth it.
Tó bá ti ṣe, eyín kan ní gbèsè ní. Téèyàn bá ti san, ó ti wọ́, ó ti parí. Tó o bá ti ká eyín yẹn, kò sẹ́ni tó fẹ́ mú ẹ sí, either good or bad. So what? Okay, so what? Wọ́n ní wọ̀kọ́, wọ́n ní kí n ṣe Mohbad ìgbà yẹn wá ń kọ́ ihun tó ti gbà lọ́wọ́ Mohbad, wọn ọ̀nà fẹ́ gbà lọ́wọ́ ẹ̀. All they need is to know, confirm. And for all of you that is saying that why is Mohbad asking for DNA, why won't he ask for the DNA? Òfò ẹni kì í ṣe lòmíì, èèyàn kì í dẹ̀ pàdánù gbogbo nǹkan láyé ẹ̀. Adẹ́tẹ̀ tí ò rọ́wọ́ fi họra, ṣé ẹ tún fẹ́ gba eyín lẹ́nu ẹ̀ kó má rọ́wọ́ fi, kó má ríyín fi gẹ́ran jẹ ni? Ó lóun fẹ́ mọ̀. Ó ní bí gbogbo ayé ṣe ń sọ̀rọ̀ yìí, òun ò bá wọn jáde, òun ò bá wọn wọlé, òun fẹ́ mọ̀ lóòótọ́ tó bá jọmọ òun ni. Then Wunmi, let me tell you, your sister, àbí kí ló pe olórí àjàtú bí ọ̀ṣọ́kùtù tá a fi ń gbálẹ̀, iye onípọ̀nmọ́ gbígbẹ, she mess you up. Maybe o mọ̀, maybe you think she loves you. No, she is the first person that came to mess up your case on social media. Tó o bá mọ̀, kó lọ mọ̀. And after that, she's the one that came out to tell us everything about your family. Ohun tá a bá dẹ̀ ti rí lórí social media, ó di dandan ká dá sí, a máa dá sí, kò sí bá ìfẹ́ ṣe. But èmi kàn sọ fún ẹni pé DNA ò yẹ kó jẹ́ ohun tó máa jẹ́ problem. It shouldn't be. DNA yẹn wà nù tó gbọ́dọ̀ voluntarily pé ok, ṣé ohun tẹ́ ẹ fẹ́ nìyẹn, kò burú. Wùnmí, mo gbọ́ pọ́n ní nígbà tí Mohbad ti kú, wọ́n ní bí Mohbad ṣe dákẹ́ ló lọ pe àwọn aláàfáà wá. Kí ni kán wá ṣe? Kán wá pàfọ́ọ̀mù ọ̀kan lára Mohbad. Wùnmí, Wùnmí, gbogbo ohun tó ń so mọ́ ẹ lẹ́sẹ̀ yìí, èmi rò pé tí ìyá ẹ̀ pàápàá bá jẹ́ ìyá dáadáa, tí kì í bá ṣe pọ́wọ́ ìdójútì mú yẹ, ó yẹ kán bọ́ síta kán defend ẹ̀. Bọ̀rọ̀ kànràn kan defend ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀ túbọ̀ ń balẹ̀ yín jẹ́, ó dẹ̀ ń fàkóbá fún ẹ ni. Ẹ jẹ́ kó lóyìnbó yìí parí ọ̀rọ̀ ẹ̀. Bọ̀dọ̀ lóyìnbó.
Didn't go to school. For you to put your signature somewhere shows that you're signing off something. If you want to buy a piece of land, even though you don't go to school, you know that, ah, what am I signing? I'm signing for this piece of land. So you can't tell us that you don't know that you are signing off, or they will ask you. The only thing you can tell us you don't know is that you don't know that it was 35% that is coming to you. But for you to tell us you don't know what was in the contract, it means you are calling us fools. You knew what was in the contract.
If you wanna be a fool, be a fool lórí ọ̀rọ̀ lọ́rọ̀. Kí ni ìṣòro ẹ?
So a part is going to African TV, a part is going to the lawyer, a part is going to me. That is what you can say. But for you to say you don't know the content, it shows that you're calling us fools. But we are learned people. So you have to just stop that.
Well, you are learned people. Calling you fool. Have you ever sponsored this man and I mean anywhere? Is there anywhere you've I mean sponsored him? Is there anywhere you've contributed to his life? So what is all this problem with you people? Ọba òrìṣà, bàbá mi, mo kí yín pọ̀ òrìṣà o. What is the problem with you people? What is your contribution in his life ever since all this thing happened to him? What have you contributed to him?
Wrote it as the next of kin in almost all accounts, in everything he has. So we are not fools. We know where this DNA thing is coming up from. So the thing here is that the family, I'm just laughing at this family. And if they don't take care, they're going to lose a lot.
That's a lie.
So Wunmi now has
Yes. Baba Olóyìnbó, that's a big lie. That's a big lie. They can't lose anything. That is your people's, that is your own motive and your belief. And that is what all of you were planning to do. And it's not going to work. Àlá tí ò lè ṣẹ ni. Bàbá Mohbad kò sẹ́ kò lè lose. Because ibi tó yẹ káwa Yorùbá, àwa Nàìjíríà ká ronú wa. The case of Mohbad Is the whole world. I heard a man calling from Cameroon, people from Tanzania calling on Mohbad issue. You people should be ashamed. Because wọ́n máa gbé yín wá lẹ́yìn Nàìjíríà, ẹ̀yin ni aṣíwájú, but ẹ̀yin gangan lè ro ẹ̀yìn.
For the DNA, if you really want to go, ensure you go with your lawyer. Ensure you go to a lawyer and the place is a certified. Make sure you don't even hire nanny. She may maybe her new apartment. She should not disclose it to any blogger. Anybody should not visit her home. No family of Aloba should even visit her right now. She shouldn't allow it at all. Whether it is Adura that we also are in support of, she should just stay clear of everybody.
Whether it's Àdúrà that we all support. Ṣé ti rí pé àwọn family Wùnmí náà àwọn eléyìí?
She makes you no hire nanny. Makes you know nobody should carry Liam. Make it dey cry where he dey. Make if you want cry, make he cry. You want tire, okay? You go carry am when you are okay. Nobody should carry Liam. Not even your sisters. Nobody. Don't trust anybody. Because right now, and when they tell you that you want to go for the DNA, if you really want to go, ensure you go with your lawyer. Ensure you go to a lawyer and the place is a certified DNA center. The place is a certified DNA center. Possibly make it two places, one abroad, one here in Nigeria. That's just what is happening right now. We have seen, and this man, I just thank God the court case has not started. The court trial has not started. It is now proving the credibility of Baba Lia, of Mr. Aloba. Right now, where's my book? Look at it. The first thing I wrote here is DNA for Liam, DNA for Adura. Right now, I think Adura to now has to do his own DNA. If he actually wants to change his surname, he has the right to call his dad and say, "I want to
You must be bastard. You are a bastard. You are a fool. Go and adopt Adura now. Why can't you go and adopt Adura? Stupid impotent. Go and adopt Adura. Because Adura fúnra rẹ̀, ẹ ti sọ di nàdá títì. Ẹ ti pọ̀ òun náà sáyé already. And àbúrò ìyá Mohbad sọ. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ má bínú. Àbúrò ìyá Mohbad sọ, ó ní à bàbá Mohbad, ohun tó yẹ kẹ́ bẹ́yìn ṣe bọ́ lọ́wọ́ àwọn ẹbí ìyàwó Mohbad, tó yẹ kẹ́ ẹ bẹ lọ́hùn kíyàwó yín náà bọ́. Ẹ jọ, màá fẹ́ kẹ́ gbọ́. Mo believe pé máa wà níbì kan bí báyìí. Ẹ má bínú sí mi. Ọmọ àlè ni ẹ́ tó o bá lè adopt Àdúrà. I don't know your name, but I believe if I see your name, I'll come up for you. Wait a minute. Because àbúrò ìyá Mohbad sọ.
Ìyábọ̀ Òjó, Tonto Dikeh.
Mi ní kó wàásù bí o. I just want you to go straight.
Ẹni ọmọ ológo Yèyé Kúdí. Mohbad o, ó dáa bẹ́ẹ̀ ṣe sọ pé kọ́ má sí Mohbad, àmọ́ kí ló dé tó yẹ pé ẹ wá tún bú àwọn èèyàn, àwọn tó yẹ pé àwọn la rí nígbà justice for Mohbad àárín? As far as I'm concerned, mi ò mọ̀ yín as family Aloba.
O ní láti mọ̀ wọn.
Ẹ̀ ń jáde, tẹ́ bá fẹ́ sọ opinion yín, kò mí pé kẹ́ máa dárúkọ anybody.
Why not?
Kò ní pé kẹ́ máa bú àwọn èèyàn.
Why?
Ẹ má Ẹ má sìn bàbá ẹ̀ ti sọ, ó ní kó má lọ sí.
Ọ̀fẹ́ lóhùn.
Ó ti gbọ́ náà. Ṣé dandan ní kẹ́ ẹ dá gbogbo ìdílé Alọ́ba rú ni?
Kó wèrè sọ́hùn.
Àti bàbá Mohbad, Ọlọ́run á máa ṣàánú yín o. Ẹ̀ ń lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, ẹ̀ ń fẹ̀dí ara yín kiri. Ìgbà tẹ́ débẹ̀, justice ló yẹ kẹ́ máa fọmọ yín, story ìgbésí ayé ẹbí yín ni kẹ́ máa sọ.
Ẹbí ẹ̀dà, ẹbí ẹ̀ lóbìnrin tó ti lọ fọkọ mi.
Òun ni ìyá Mohbad bí fún yín.
Gbà yẹn kọ́.
Ẹ ti gbàgbé wípé ọ̀dọ̀ wa ni àdúrà gbé.
Story nìyẹn.
Ẹ ń lọ, ẹ lọ ń sọ nǹkan tẹ́ ẹ̀ mọ̀. Àti ìyá náà, ìyá tó wá gbẹnu yín sọ̀rọ̀ tó ní ọ́ lóyún lọ kálẹ̀mí ló bá sọ òun yẹn.
Kí ló fẹ́ ṣe?
Á sọ ìgbà tí ó lóyún, oyún tó gbé.
Jọ gbẹ́jọ́ òṣì kúrò ń bí.
Ó máa sọ o, torí mo mọ̀ pé nǹkan tó ń sọ yẹn kò right, kò ń ṣe tòótọ́. Ṣèbí ìgbà kan náà ẹ̀yin náà ti jẹ́ victim àwọn aráabí, àwọn ìyàwó ọmọ yín, ṣùgbọ́n Ọlọ́run ló tú yín lẹ̀.
Ṣe ti gbọ́? Nígbà kan ẹ̀yin náà ti jẹ́ victim àwọn ìyàwó ọmọ yín, ṣèbọ́ Ọlọ́run ló tú yín sílẹ̀. Ok, Ọlọ́run ló wá tú wọn sílẹ̀, right?
Òun ni eléyìí ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé ẹ bàbá Mohbad o, ẹ kó yẹ kán lọ ṣe.
This thing is now becoming public and you're trying to do what is called damage control.
Just shut up.
So stop it. We are not
What damage control lórí nǹkan ẹ̀ ní?
You didn't know what. And this man, I just thank God the court case has not started. The court trial has not started. It has now proven the credibility of Baba Lia, of Mr. Aloba. Right now, where's my book? Look at it. The first thing I wrote here is DNA for Liam. DNA for Adura.
That's your problem.
Right now, I think Adura to now has to do his own DNA. If he actually wants to change his surname, he has the right to call his dad and say, "I want to know if you're the person I
He will change his last name, surname to your own name. Yes, I think that should happen. As you request, as I mean, as for your requested, you requested Adura to change his last name to your own name. Idiot. Àlórí yín ò máa ń pé ẹ̀yin tẹ́ ẹ pọ̀ tẹ́ pera yín ní family Wùnmí, tẹ́ ń support Wùnmí yẹn, orí yín ti burú bí eégún tó ń léwèrè.
Contract over his properties. Are you okay?
You people are the one that is not okay. Má tẹ̀ jẹ́ kí n tí fèsì. Okay. Keep going.
You're asking what did Mr. Aloba did. It's now that he signed off a contract between him, Mr. African TV, and this thing concerning properties. They've donated up to 35 million. I don't know the actual amount. Is it part of the contract? We don't know that. This man, I don't understand. Your PA is not doing a very good job. If you're watching this program, your PA is not doing a very good job. Hire somebody who is intelligent. Better still, come to this life and gain more knowledge. Where you are going to, there are a bunch of illiterates and they're going to treat you wrong. You're going to Westo's life, you're going to all these kind of places. You can see the kind of people they
Shut your mouth, idiot. They're a bunch of illiterate as you are. Just listen to yourself. Telling Adura to go to his father and tell his father he has to change his name. Maybe he's not. Go and ask Iya Mohbad. Iya Mohbad is the one that is carrying all his gbedu everywhere. He's the one that can know who the father of Adura is. Like what everybody wants to know from Wunmi. Alẹ́ yìí lẹ̀ ń ba yí ẹ fẹ́ kó bá Wunmi ni. Ẹ ràn Wunmi lọ́wọ́. You guys are trying to put Wunmi in trouble. If Baba Mohbad said, "I don't know what I signed," yes. It's just like when they give you a paper here to sign. Eh? Tí wọ́n bá gbé ìwé kalẹ̀ ń bì pé kẹ́ sign. Tẹ́ bá wo ìwé yẹn lọ látòkè dé sàlẹ̀ báyìí, ẹ lè ká dáàrin méjì, ẹ kọwọ́ bọ̀wé yẹn ni. Well, let's assume this one is different. But the Baba Mohbad will understand, can he understand all the terminology? Or àwọn phrase, ọ̀rọ̀, àwọn grammar tó máa lò nínú àwọn nǹkan tó wà níbẹ̀ yẹn? Ṣé gbogbo ẹ̀ ló máa yé Baba Mohbad? But instead of you to blame the lawyer, why blaming Baba Mohbad? What has he done right? I mean, what has he done wrong? Baba Mohbad ò kì í ṣọlọ́pàá rẹ̀ bíi tiyín. The little education tó ní ló fi maintain ayé ẹ̀. Ṣùgbọ́n Olúwa má tú wa láṣọ síta bí mo ṣe máa ń ṣàdúrà. Olúwa má fẹ̀dí wa fáyé mú o. Má jẹ́ káráyé rídìí wa o. Má jẹ́ kọ́mọ aráyé rídìí wa, má jẹ́ káyé fi wá ṣẹ̀sín o. Torí tí ò bá síkú Mohbad, kí ló fẹ́ fa insult yìí? Tí ò bá wá jẹ́ wípé àṣìrà ọjà fún Mohbad àti fún bàbá Mohbad pàápàá, kí ló fẹ́ farú ẹ̀gbin yìí? Torí àṣìrà ọjà ni bàbá Mohbad rà láàárọ̀ kùtùkùtù ọjọ́ ayé ẹ̀, ọmọ ẹ̀ náà tún lọ bọ́ sọ́wọ́. Ẹ̀yin èèyàn, ìyá mi, I know Alhaji Oriyomi shouldn't have involved itself in this. I know they were now threatening Baba Mohbad, but let me tell you something. Someone who stood up for somebody, I think Alhaji Oriyomi did the right thing. According to his own, I mean, his professional, right? But mo fẹ́ sọ nǹkan kan fún yín lẹ́nìí before I move forward. Àánú bàbá Mohbad ṣe mí. And bàbá Mohbad, ẹ̀kejì tí máa sọ nǹkan yìí nìyí, oní Kìrìsìtẹ́nì nìyí. Tí ẹ ò bá lọ gbé Bíbélì yìí sẹ́gbẹ̀ẹ́ kan, Kẹ́ ẹ lọ sí ilé. Ṣẹ́rí gbogbo ẹjọ́ ìjọba tẹ̀ ń ròyìn, mo sorry gan, ẹ máa padà lọ sílé ni. Kódà tẹ́ bá délé, tá a bá ti rí àwọn èèyàn kan tẹ́ ẹ ṣẹ̀, tẹ́ bá padà délé, wọ́n máa gbà yín. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Àwọn ajúnilọ tí wọn ò ju Ọlọ́run lọ, àwọn lẹ bá dòwò pọ̀. Àwọn tó jù yín lọ tán dẹ̀ ń fẹ́ fàyè hàn yín, àwọn lẹ ń bá rìnrìn àjò. Wùnmí fúnra rẹ̀ ti dayé already, torí ìyá ẹ̀ sì mú rìnrìn àjò. Ẹ má dẹ̀ gbàgbé, ó sọ ní court pé ọ̀rẹ́ ìyá òun ló bá àwọn rìnrìn àjò, aṣọ tóun jù lọ́kọ òun lórí tó ní kóun fi ṣe protection. Ẹni tẹ́ ẹ̀ protect lójú ayé, ẹ̀ ń protect ẹ̀ ńgbà tó kù. Mi ò tí ì gbọ́rú ẹ̀ rí. Bàbá Mohbad, èrí ni wọ́n wẹ̀, ẹnìkan kì í wẹ̀ ríra. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti dọwọ́ Elédùmarè. Wọ́n fẹ́ kí ọ̀rọ̀ yìí má ní ojútùú rárá rárá. Wọ́n fẹ́ dàrú débi pé gbogbo ẹni tó bá fẹ́ ṣe bàbá yìí láàánú, ó máa bìrẹ̀yìn. Wọn ò fẹ́ kẹ́nìkankan sọ sí i. Ayé ò ní gbáríjọba wa jà o. Nílùú Nàìjíríà, ẹni tí ò lówó ò léèyàn. Kódà ó kù díẹ̀ kan sọ pé ẹni tí ò lówó ò lọ́lọ́run, ṣùgbọ́n Olúwa jẹ̀dá lọ. Ẹ̀yin kọ́ ni ìṣẹ̀dá bàbá Mohbad tẹ̀ dá bàbá Mohbad o. Ohun tí bàbá Mohbad ò kàn fura ni pé ogun lé ni ò jẹ́ kí tìta ó dúró. Ogun lé ni ò jẹ́ kí tìta dúró o. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Bàbá Mohbad, tẹ bá rìn re, ẹ kàn pilẹ̀ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tẹ bá rìn dáadáa, tẹ bá tú, tẹ bá túṣu yìí kàn sàlẹ̀ kòkò, ẹ rí onígbèjà. Elédùmarè á yan onígbèjà tì yín. Ẹ dẹ̀ mọ àṣírí ogun tó ń jà yín, torí ogun kékeré kọ́, torí ọ̀pọ̀ ló fẹ́ jáde o. They are claiming that Alhaji Oriyomi was threatened that he will be sued if he continue with. Of course, they will do anything. I said after that show, ihun tí mò ń gbọ́ ni Oriyomi drop, Oriyomi drop, Oriyomi drop, wọ́n á pò Oriyomi drop. Let me tell you, wọn ò fẹ́ kí ẹnikẹ́ni dúró ti bàbá Mohbad. Kò ń ṣe nǹkan méjì. Àṣírí Liam, wọn ò fẹ́ kó tú. Àṣírí ikú tán fi pa Mohbad, wọn ò fẹ́ kó hàn síta. Then Ìyá Mohbad is among of these people. In connection with Ìyá Mohbad ni they all working together. So bàbá Mohbad, ogun kì í lé ní kó lé ní kọjá ilé tá a ti bí ni o. Ogun ilé a máa ja ni. Ẹ̀yin fúnra yín ni kẹ́ ẹ yẹbi, ẹ yẹra yín wò láwọn ibì kan. Àwọn ibì kan wà tẹ́yìn náà ti ṣàwọn àṣìṣe kan tógun yìí fi le tó yìí. Ẹ yẹra yín wò kẹ́ wá padà lọ sílé. Ṣe rí Bíbélì? Ẹ dẹ̀ ka Bíbélì yín dáadáa. Àwa ò ka Bíbélì, ṣùgbọ́n tẹ́rù bá kànkè, tó bá kanlẹ̀, ó mà níbi tán máa ń gbé sí. Bàbá Mohbad, ẹ wo lẹ̀kẹ́ wẹnu ọkọ, ẹ wo gbogbo àwọn tó sọ̀rọ̀ àǹdè yín tí wọ́n ń bá yín gbógun. Wọ́n fẹ́ bá débi pé tó bá yá, ẹnikẹ́ni ò ní sánpẹ̀ mọ́ pé sẹ́ọ́ nìyẹn. All stations settle, all stations have been settled tán sọ yẹn. Ṣe rò pé rọ́ ni? Kò sí nǹkan kan, òkú kì í jà. Inú movie ló ti ń ṣẹlẹ̀. Ṣe rò pé rọ́ ni? Wọ́n ṣe máa pa àwọn èèyàn, wọ́n ṣe fẹ́ pa àwọn èèyàn lẹ́nu mọ́, tó fẹ́ di ẹ̀yìn kẹ́ ẹ má rà láàánú. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ di òkú ọmọ yín lọ́wọ́ àtẹsẹ̀, tó dẹ̀ máa di lẹ́nu tí ò ní lè sọ̀rọ̀ mọ́. Ọmọ kékeré làwà, àwa ò mọ nǹkan kan, ṣùgbọ́n à ń sọ fún yín pé ẹ gbé Báíbù sílẹ̀ nà, Ọlọ́run ò bínú sí ẹ. Padà lọ síbi tẹ́ ẹ ti wà. Kò ní burúburú kó má kẹ́ nìkan mọ́ ni, ẹni tó máa kù nìkan òun la mọ̀. Àwọn ẹbí Wùnmí, àwọn supporter Wùnmí, àwọn lẹni tó ń sọ̀rọ̀ yìí. Kí lẹ fi já credit yín?
Bàbá Mohbad, àwọn tó ń threaten Oríyọmí, they can do that, but ẹ má jẹ́ ká tanra wa. Tí wọ́n bá threaten Oríyọmí, ìyá mi Gàníà, inú ló kọ́ ẹyẹ máa ń gbé, gbogbo ẹnu kọ́ la fi ń sọ̀rọ̀. Kán threaten Oríyọmí látẹ̀ní dọ̀túnla mẹ́jọ, tọ́ba òkè bá ní pé Oríyọmí ló máa ṣe, kò sí tó máa ṣe. Èyí tó le ju tiwọn lọ, òun ni ti ọkùnrin tó pa ọmọ lóòtẹ́ẹ̀lì yẹn. But in support of ìyàwó ẹ̀, in support of ìyá ẹ̀, ṣé ìyá Mohbad support wọn kọ́mọ ẹ̀rí justice? Ṣé ìyàwó Mohbad gbà kó o tọ́ farahàn? Ṣé ìyá tó bí ìyàwó Mohbad ṣó gbà pé kó o tọ́ jáde? Rárá. Ó léwu púpọ̀, ó ní ewu púpọ̀. And gbogbo ẹni tó ń dá sọ̀rọ̀ Mohbad gangan, tó ń dá sí gidi gan, wọ́n ready láti dojú ìjà kọ anybody. Tó bá di ní Ọlọ́run á jẹ́ kí gbogbo àjọ la lọ. Máa post fídíò tí àwọn èèyàn Ìyábọ̀, bóyá Ìyábọ̀ ló kọ́ o, bóyá òun ló rán àwọn èèyàn o, máa post ẹ̀ fún yín. Mo máa gbé òun ni máa fi ṣe kinní mi lọ́la, máa jẹ́ kẹ́ríkà kẹ́ka dáadáa, nítorí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, iṣẹ́ rí, wọ́n ní àwọn àgbà ló máa ń pa òwe kan. Ìgbà tí mo rántí òwe náà, mo ń láti kọ sílẹ̀ ní ṣọ́rọ̀ mi yé yín. Màá dẹ̀ ṣèrántí òwe yẹn, ó lọ lórí mi báyìí bọ̀, màá rántí, màá rántí, nítorí bẹ́ẹ̀ ṣé ń wè mí. Ẹnìkan ti bú mi darí lẹ́ni pé kémi lọ fi ṣẹ̀dá ayé mi, kí n lọ fi jí Mohbad. Mo ní wàláì, ó ṣe é jí, ṣùgbọ́n ẹ ti fọwọ́ rò lára, ẹ ti fọwọ́ ro Mohbad lára débi wípé ẹ ti ẹ̀ fẹ́ kó rí nǹkan kan ṣe, débi tẹ máa fẹ́ kó rí ọ̀rọ̀ sọ. Ṣùgbọ́n Olúwa jù yín lọ, Olúwa dẹ̀ jù wọ́n lọ. Bí mo ṣe sọ yẹn, àṣírí yín ò ní bò, àṣírí yín ò ní bò. Ṣọ́rọ̀ mi yé yín? Bàbá Mohbad, tó bá kẹ̀yìn nìkan kẹ́ ẹ tèrò ara yín pa, kò sẹ́ni tó fẹ́ rẹrù ẹlẹ́rù tó máa fa tiẹ̀ dání. Òótọ́ ni mo sọ fún yín lẹ́nu yẹn. Anybody can cry justice for Mohbad. We can cry from now till God knows when, but ẹ gbà wípé onídìí ló máa ń wẹ̀. Ìyá Mohbad is not in support of what all of us are doing. Mohbad siblings does not support what all of us were doing. So the Mohbad wife did not support what all of us were doing. The innocent among them is that little cute boy that cannot talk or express itself. Okay. And where do you want? Secondly, nínú nǹkan tí mo kọ síbí, gbogbo èèyàn adájọ́ ayé tí bàbá Mohbad, okay, ọkùnrin yìí ló sọ wípé wọ́n wá ń fún bàbá Mohbad ní 10,000 10,000. Wọ́n máa ń gba, bàbá Mohbad máa ń gba 10,000. Ẹ jọ̀ọ́, iye ẹni tí bàbá Mohbad bá ti request owó lọ́wọ́ ẹ̀kẹ́ tó interview, ẹ bọ́ síta lórí show yín kẹ́ sọ, because mo wo ẹnìkan tó ní bàbá a fún yín ní gift yìí ní ẹ gbà. Ẹ̀yin èèyàn, ẹ ò bẹ̀rù Ọlọ́run. Ìjọ náà mo wò pé àwọn èèyàn yìí tó ń lọ yìí, wọ́n máa kó bàbá yìí sí wàhálà. Bàbá Mohbad ò tọrọ owó lọ́wọ́ ẹnìkankan. Ìjọ tí Mohbad ti wá filẹ̀ ṣaṣọ bora, tó ti dẹni tí ò mí mọ́, a rí èèyàn kan, ọ̀pọ̀ ló ń ṣe fún bàbá Mohbad ní kọ́nà tí wọn ò sọ rárá. Ẹ má gbàgbé, lára pé wọ́n fẹ́ pa àwọn èèyàn lẹ́nu mọ́ ara, bẹ́ẹ̀ ni Prophetess Kẹ́hìndé Ọ̀ṣọ́bà ṣe rí pé kò sọ nǹkan kan sórí ọ̀rọ̀ bàbá Mohbad mọ́. Ó ti ṣèwọ̀nba tó máa ṣe, èyí tó kù ó ti ń ṣe lọ́ndà, ìyẹn tó bá ṣe rárá, right? But ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ pé bàbá Mohbad ń gbowó, ọ̀nà owó lẹ́ là sílẹ̀ fún bàbá Mohbad? Kí lẹ fẹ́ kó jẹ? Ṣé kó máa jẹ lẹ́lẹ̀ ni, àbẹ fẹ́ rògbò ebi ẹ̀ ń títì? Kí ni nǹkan tẹ́ fẹ́ kó jẹ? Kí ni nǹkan tẹ́ fẹ́ kó ṣe? Now kò lè ṣiṣẹ́ mọ́. Wàhálà àti fòrò tẹ́ gbé sínú ayé ẹ̀, báwo ló ṣe fẹ́ ṣe é? And kò dẹ̀ ní ọmọ tó fẹ́ fún ní nǹkan kan mọ́. So Kí lẹ́kù tẹ́ tó fẹ́ kó ṣe? What else do you guys want him to do? How do you guys want him to maintain his life? Ṣé kó jókòó ní ebi, kó má jẹun? Ẹ̀yin yìí, irú olórí pẹ̀ńlá bíi igbá ẹbọ yìí, àǹfààní mélòó ló ti ṣe fún bàbá Mohbad? Nǹkan wo ni ẹ ti papọ̀? Gbogbo ẹni tó bá ṣèdájọ́ yẹn, Olúwa lòun á ṣèdájọ́ irú ẹni bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń dá bàbá Mohbad lẹ́bi, tẹ́ ò dẹ̀ wọ bàtà tí bàbá Mohbad wọ̀, Olúwa bí yín lẹ́jọ́. This man has mind of bàbá Mohbad ò ní ọkàn tiẹ̀ mọ́, kò lè dá èrò kankan rò. He cannot think for itself. Baba Mohbad cannot think straight anymore. He need a spoker, I mean a spokesperson. He needs someone to be speaking for him. Nígbà tẹ́ wá lọ ń threaten ní Alhaji Oríyọmí, ẹ ti ẹ̀ rí nǹkan. Ọmọ ayé lóríyọmí, kì í ṣẹran ayé, kò sí ohun tẹ́ ẹ máa fi ṣe àrẹ. Bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe wà tó ń bá yín kẹ́rù yẹn, ìjọ tẹ́ bá dábàá àti pa jẹ, ẹ rẹ́rù yín, orí yín á pa. Ẹ tún gbọ́ mi lẹ́ẹ̀kan sí: bí kẹ́tẹ́kẹ́tẹ́ ṣe wà tó ń bá yín ru ẹrù, ìjọ ẹ bá dábàá àti pa jẹ, ẹ rẹ́rù, awọ orí yín á yí. Oríyọmí kọ́ ló níjà yín, ó fẹ́ ṣàánú yín ni. Ṣùgbọ́n tẹ́ bá ní kó má ṣàánú yín, á fi yín sílẹ̀ pẹ̀lú wàhálà àti ìdààmú ayé yín. Bóyá lẹ mọ̀ èrò lẹ́yìn Lìgálí. Ṣùgbọ́n àánú bàbá Mohbad tẹ́ fẹ́ fìyà jẹ àti tẹ́ fẹ́ fi kú tó yá pa, tẹ́lẹ̀dùmarè bá fẹ̀mí ẹ̀ lé yín lọ́wọ́, ẹ̀rí pójú tì yín. Mo wá fẹ́ kẹ́ gbọ́ àṣírí ọ̀rọ̀ bí ọ̀rọ̀, nítorí pé gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ bàbá Mohbad lọ ṣe interview, Bukky Jesse ó sọ nǹkan kan bí báyìí, màá fẹ́ kẹ́ gbọ́, because àwa èèyàn, Ọlọ́run kó ṣàforíjì fún wa, kọ́lọ́run dáríjì wa.
Ó ti promise bàbá ní òun máa gba solicitor, everything tí bàbá bá need. Ìyẹn bàbá ńlá trauma ni, trauma tí ò lè kúrò lára forever ni.
Láíláí.
Ní àní lose ọmọ láyé wa.
Àṣẹ o.
Àní lose ọkọ, àní lose ẹni tó súnmọ́ wa jù lórúkọ
Àmì, àṣẹ o.
Ìtorí kò ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sẹ́mi rí, so mo lè sọ díẹ̀ nú ẹ̀ fún yín, bọ̀ kò ní ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lórúkọ Jésù.
Àṣẹ o.
Mo ń bọ̀, ẹ ṣe kí n sáré block rẹ nìkan. Ah, ó jẹ́ kí social media kó fún wa níbi tá a ti lè máa filter ẹni tó bá ti kọ nǹkan kó gbé kúrò. I will ignore, I won't watch. Ṣé kò tí mo sọ yẹn yín? Ṣé ní trauma yẹn, ó máa wà lára bàbá yẹn for the rest of his life ni. Àgàgà tó bá ń jí, tó ń wo fókọ̀ pé ọmọ òun máa ń pè òun o, tí ò pé ẹ cover privacy ọmọ yìí, ẹ gbé sábẹ́ staircase bẹ́ẹ̀ tí ò léèyàn.
Ṣẹgbọ́n.
Tó má tiẹ̀ ti gba àwọn òbí ẹ̀ lọ́wọ́ ẹ̀.
Ṣẹgbọ́n.
Ṣé bí kẹtù wá má rest, ẹ má fún òkú ọ̀run ní regard ni.
Ṣẹgbọ́n.
Ẹ tún wá gbé bàbá yẹn, ẹni kó máa gbé òkú ọmọ ẹ̀ lọ.
Ṣẹgbọ́n.
Bàbá tí wá gbé òkú ọmọ ẹ̀, àbí kò yẹ yín? Bàbá tí wá gbé òkú ọmọ ẹ̀, ó tún dé ọ̀dọ̀ ọlọ́pàá, wọn ò gbà. Ó tún dé mọ́ṣúárì, wọn ò gbà. Dàróṣà, àbúrò ìyá Mohbad, òun ni bàbá yìí kówó fún kó lọ ra pósí. Bàbá ò mọ bó ṣe sí ọmọ, bàbá ò mọ irú pósí tó rà. Bàbá kó owó tí Davido kó fún bàbá, tó ní kó kó fún bàbá yẹn, bàbá ní kó kó fún Dàróṣà, because Dàróṣà ní PA Mohbad. Dàróṣà yẹn jẹ́ àbúrò ìyá Mohbad. Àbí kò yẹ yín? So gbogbo eléyìí wá ṣẹlẹ̀, oṣù kan, oṣù kejì, ẹlòmíì kò tí ì get away from that trauma for díndín ọdún 2. For the rest of some people's life, wọn tí get over. Òun lẹ ṣe máa rí pé obìnrin míì máa lose ọkọ, kò ní fẹ́ ọkọ mọ́.
Bẹ́ẹ̀ni.
Because trauma yẹn wà lára ẹ̀ for the rest of her life ni.
Bẹ́ẹ̀ni.
Am I communicating? Now, bàbá tí shock yìí wà lára ẹ̀, tí ò rí ẹni tó máa rẹ̀ lẹ́kún, irú èmi mo tètè support bàbá.
Gbogbo wa ṣẹlẹ̀ pé gbogbo aláṣẹ ṣò fún bàbá.
Bẹ́ẹ̀ ni, tá a bú yánmayànmá.
Show yẹn Sí lórí Facebook, wọ́n fi ń wọ̀n wọ́n. Ṣé ń gbọ́ mi? Àti wá attack bàbá yẹn. Èmi ìgò ṣe show fún. Mo ní, bàbá, ẹ wo bí tẹ gbé orí ọmọ yín sí, tẹ kán ọmọ yín. Kí ni Dàróṣà ń bò tó fi sáré gbé ọmọ yẹn sífò, tó fi gbé Mohbad? Ó tiẹ̀ rò pé Mohbad yìí ló ń fún ẹ lóúnjẹ jẹ. Ó ìtara ẹlẹ́nu ara ò tá Dàróṣà. Ó lọ mú pósí ọmọ 5 years old, ó gbé ọmọ twenty
Ẹ wo Naira Marley àti Sam Larry, ṣe rí wọn? Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ẹ bá tọ́jú àwọn ọmọ yín dáadáa, ṣe ti rí Nàìjíríà? Ṣe ti rí Sam Larry nìyẹn o, àti Naira Marley, ṣe rí wọn? Ṣe ń rí wọn? Ẹni kú ni tiẹ̀ gbé.
Ìgbà tí gbogbo wa ń fún l'attack, ṣàmọ̀ pé later ni gbogbo wa ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀, tá ṣẹ̀ṣẹ̀ wá ń retract behaviour wa. Ṣé ń gbọ́ mi? Ṣàmọ̀ pé gbogbo wa ti attack bàbá yìí, bàbá yìí dẹ̀ ń rí, bàbá yìí ò rí òròjọ́ fún àwọn ọmọ Ìkòròdú nìkan ló wà lọ́dọ̀ ẹ̀. Ìyábọ̀ Òjó wọ́n sọ pé àwọn fẹ́ justice tó jẹ́ kó lọ bá bàbá yìí, wọn ò lọ bá bàbá yẹn rárá. Wọ́n mú Wùnmí àti ìyá Wùnmí àti ìyá Mohbad sábẹ́. Ìgbà tá a béèrè lọ́wọ́ wọn, wọ́n sọ pé ilé bàbá jìnnà. Ṣé ń ta sọ pé a nífẹ̀ẹ́ tá à ń wá justice fún ọ̀nà ẹ̀ tá à ń fẹ́, ilé ò kì í jìnnà. Bóyá ká ní bàbá yìí, bóyá ó ti rẹ́ni fún ní crying shoulder ni, bóyá kò bá má ti bọ́ sọ́wọ́ African TV olórí burúkú yẹn. Mo ti ní mo ò ní ṣépè.
Bẹ̀ tó deserve èpè náà.
Àbí nǹkan tí mo sọ yẹn? Now, wọ́n wá lọ dúró sápá kan sí side Wùnmí, wọn ò dá sí bàbá yẹn. Bàbá yẹn ń ké sínú, ó ń feel pain yẹn.
Òun nìkan.
Fún ní crying shoulder. Kàkà káwọn àtàṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ fún ní crying shoulder, gbogbo wa attack ẹ̀ because of the narrative that was put out to us by Wunmi, by Ìyábọ̀. Àtúwárí pósí tó sí ọmọ yẹn sí, àtún fún bàbá yẹn látà alóhùn ló pa ọmọ ẹ̀. A sọ pé kí ló dé tó máa sáré lọ sí ọmọ? Àṣàwọn Dàróṣà ló ra pósí. Wọ́n lè sọ pé abiyamọ ò kì í rókò ọmọ ẹ̀ sójú, ó ṣe.
Olúwa ò ní já fojú rí ibi láyé wa.
Tí wọ́n máa gbókò ọmọ sí ni.
Gbogbo wa ò ní rí ibi.
Ṣé ní gbogbo nǹkan tí bàbá yẹn rí, ọ̀nà a máa pẹ́ láyé, ṣùgbọ́n ojú wa ò ní rí bí. Ojú bàbá Mohbad ti rí bí. Ojú bàbá Mohbad ti rí bí. Àbí kò yé yín? Ẹ wá bá mi sọ bí gbogbo trauma yẹn ṣe fẹ́ kúrò lára ẹ̀. Ó ní ká tó dọ́mọ ẹyẹ lówó, ẹ jẹ́ ká fi jóra wa wò. Ẹ jẹ́ ká kàn wọnú shoes bàbá Mohbad díẹ̀. Òun ló lose ọmọ jù. I will continue saying it. Ẹ kàn máa sọ pé repetition pọ̀ lọ́wọ́ mi ni. Bàbá Mohbad ló lose ọmọ jù.
Òun ló lose nǹkan ni, ló lose ọmọ jù, òun ló lose nǹkan láyé ẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ ni níbi tó close dé, tí Mohbad bá raṣọ, á ra irú ẹ̀ fún bàbá ẹ̀. Àbí kan tí mo sọ yìí, bàbá yẹn ló lose ọmọ. Òun ló mọ ọ́nà tó jóun. Àwa tún wá attack ẹ̀. Ìgbà yẹn, African TV wá gbọ́ kùrùkùrù òjò.
Ó dá mi agbádá ni, ó lè ó lè.
Ó ti ní pé bàbá yóò ní crying shoulder. Bó ṣe wọlé sí bàbá lára ni.
Ẹ máa gbọ́ o.
Bàbá ò léèyàn tó fẹ́ kọjú sí. Bàbá ò mọ̀yàn kankan. African TV ti wọlé wò. Ó wọlé sí bàbá lára. Ìgbà tó lọ bá bàbá, ó sọ fún bàbá pé òun rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ní màá kà á fún yín.
Ẹ máa gbọ́ o.
Wọ́n jọ agree fún yín, ẹ má worry, èmi á kà á fún yín, mo ní gbogbo ẹ̀mí.
Torí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni mo ṣe fẹ́ kẹ́ gbọ́.
Ṣé ń gbọ́ mi? Ó lóun lè jà fún bàbá. Bàbá ò mọ nǹkan kan. Ẹ lọ bèrè lọ́rùn tó súnmọ́ bàbá gan, even kí Mohbad tó kú. Bàbá is a little bit slow as well. Bàbá mi fẹ́ lo word yẹn. Bàbá ò wọn wà intelligent. Ẹ lè béèrè lọ́wọ́ àwọn èèyàn. Lílọ tí African TV lọ bá bàbá, ó lóun rí bí gbogbo èèyàn ṣe ń ṣe bàbá. Ó lóun lè jà fún bàbá.
Mọ̀kú tó pa Mohbad, kọ́ dẹ̀ gba ẹ̀tọ́ bàbá fún. Am I communicating? Baba was vulnerable. Baba had nobody. Nobody was going to visit Baba. Àwọn ọmọ Ìkòròdú nìkan ló dúró ti bàbá. Kọ́lọ́n bá mi dá wọn sí.
Àmín.
Nítorí ẹ̀ ṣe wípé wọ́n ń ṣe fídíò pẹ̀lú bàbá ń gbà yẹn. Bàbá had no clue. Bàbá tí wọ́n mental gan tí ò bá ń ṣe àwọn tó wá jókòó tí wọ́n tán surround wọn. Ṣé ń gbọ́ mi? Ibẹ̀ yẹn ni African TV ti gbọ́ kùkù òjò tó wọlé sí bàbá lára. Ipò òun máa fún bàbá ní crying shoulder. Ipe àwọn máa ṣe everything tí bàbá fẹ́, justice for Mohbad, àwọn máa gbà ẹ́. Ṣé ń gbọ́? Justice for Mohbad, àwọn máa gbà á. Gbogbo ẹ̀tọ́ tí bàbá deserve, tí Wùmí deserve, everybody sit down, wọ́n máa fún wọn tí ò ní sẹ́nì kankan tó máa yànyàn kan jẹ. Ṣùgbọ́n gbogbo àwa tá support pé ká rí justice, a máa gba nǹkan kan. Ṣùgbọ́n African TV kà tí kà máa kà tó máa fi kú ni. Ó wé pé bàbá yìí ṣẹ̀ṣẹ̀ lose èèyàn. Ó wé pé bàbá ò mọ nǹkan púpọ̀. Ṣé ń gbọ́ mi? Ó ti rí bàbá tán, ó dẹ̀ wọlé sí bàbá lára.
Fẹ́ take advantage ẹ̀ ni.
Ó tún wá wọlé sí bàbá yẹn lára. Ó sọ pé o kàn ṣe bí gbogbo àwa bloggers yìí ṣe ń ṣe. O ṣe fún bàbá kó fẹ́ wá justice. Bó ṣe wọlé sí bàbá, ó take advantage of bàbá. Thank you. Ìgbà tó wá wọlé sí bàbá lára yẹn, ó ní kí bàbá sign. Bàbá ò kàwé púpọ̀.
Imagine.
Mo sọ fún yín pé tí n bá ń bá bàbá sọ̀rọ̀, nǹkan ò yé bàbá ń gbà mí. Mi ìbá, sorry, mi ìbá bàbá sọ̀rọ̀ rí. Tí n bá nǹkan tí mo dẹ̀ ṣe kí n pe bàbá nìyẹn, because one, I don't want him to see me as if pé mi take advantage àwọn, àbí pé ọ̀rọ̀ tí mo sọ ò yé wọn. Ṣeré ẹ̀gbọ́n wọn wà l'Amẹ́ríkà. Ẹ̀gbọ́n wọn yẹn ni máa ń pè tèmi àti bàbá bá fẹ́ sọ̀rọ̀, àbí tí n bá ní information tí fẹ́ pass sí wọn. N máa pe uncle yẹn, màá ní kó gbé bàbá sórí fóònù, àwa ṣe three way call. Ṣé nǹkan tí mo sọ yẹn? Ṣé nígbà tó lọ bá bàbá, ó ti múṣẹ́ sí bàbá lórí? Ó ti sọ oríṣiríṣi fún bàbá, kò ń ṣe torí owó nìkan o. Àwọn máa jà. Ṣé rí DNA yẹn? Bàbá fẹ́ DNA lóòótọ́, but bí bàbá ò gba DNA náà, kò mind. African TV gangan ló bẹ̀rẹ̀ DNA. Ṣé gbogbo yín rántí first time tó bọ́ta pé òun máa fún bàbá, òun máa fún Million?
Ní 10 million. Bẹ́ẹ̀ ni.
Ó ti wọlé sí bàbá lára ń gbà yẹn.
Bàbá dẹ̀ ti gbọ́kànlé.
Sọ̀rọ̀ DNA. Gbogbo wa náà, èmi ò ṣe ẹ̀ṣọ́ ẹ̀ náà, èmi ò ṣe ẹ̀ṣọ́ àwọn, èmi ti rí, but mo kàn calm down because èmi ò mọ̀. Gbogbo wa tó dẹ̀ ń bọ́ tá ń gbà yẹn, mo rí pé ó fẹ́ fọ̀rọ̀ Mohbad trend ni, because mo rí kò sí nínú TV station kankan. Ẹ mọ̀ kí ọkàn ṣí television táwọn bloggers máa ń ṣí lórí social media yẹn, nǹkan tó ní nìyẹn, kò ṣe pé ó ní TV station. Ṣé ń gbọ́ mi? Bàbá ò mọ̀. Kàkà kí bàbá tún wá béèrè pé ṣé kinní yìí rí báyìí, ṣó rí báyìí? Ṣé ń gbọ́ mi? Kò yé bàbá. Ṣé ń gbọ́ mi? Kò yé bàbá. Meanwhile, tó bá tiẹ̀ yé bàbá gan, bọ̀bọ́ yìí ti mú ẹ mọ báwọn 419 ṣe máa ń ṣe. Ẹ lè blame bàbá. Even kéèyàn má lu sọmọ gan, tí 419 bá mú sí ẹ lórí, bó o Báwọn ọmọ yahoo yahoo bá mú sí yín lórí, nǹkan tó báwọn ọmọ yahoo yahoo tó máa mú sí yín lórí, tẹ máa lọ gbé gbogbo dúkìá yín sílẹ̀.
Kó tó bọ́ ń bẹ̀.
Táwa ni bàbá? Bàbá tó wà in trauma, bàbá tó ṣẹ̀ṣẹ̀ lose ọmọ.
I know.
Ó mú sí bàbá lórí. Ó wá sọ fún bàbá débi pé bóun ṣe ti gba, ó wá ní kí bàbá kọwọ́ bọ̀wé. Sorry, ẹ máa gbọ́ o. Ó ní àti lọ́ọ̀yà àti everything, òun lòun máa ṣe fún bàbá.
Ẹ nítorí kíni?
Ẹ máa gbọ́ mi o.
Má bínú, ìyá mi, wà máa sọ̀rọ̀ títí láéláé.
Bàbá kọwọ́ bọ̀wé ni.
Ẹ jọ̀ọ́, tí ì bá ṣe olè, tí kì í bá ṣe olè, mo gbọ́ lórí fídíò Alhaji Hamzat kan bí mo ì máa play ẹ̀ fún yín. Ẹ má bínú o, tí n bá end kíní ìsinsìn, ẹsẹ̀kẹsẹ̀ ẹ máa rí mi tí máa kọ continuation, máa dá padà síbẹ̀ fún yín. Mo sọ, mo ní tó bá ti pé 1 hour 20 30 minutes, 20 minutes, 30 minutes about to now. Mi ì dẹ̀ fẹ́ kó gùn jù, mo máa padà sórí ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní, ẹ má mind. Kí nìdí tó máa fi ní kí bàbá yẹn kó sign paper, àti pé nígbà wo sígbà wo, níjọ́ wo síjọ́ wo? Ṣó ti ń retí kọ́mọ kú ni? Taking advantage of people with a bad situation, with trauma. Bàbá tó ń go through trauma lọ́wọ́, bàbá tí ò lè think straight. African TV, ah, ìkànnì ẹ. Mo rí tó ń bá Yèyé Kúdí rojọ́ sórí àwọn alákọ̀wé ní awo. Èmi ò ń ṣalákọ̀wé olòṣì kankan, kò sọ̀rọ̀ alákọ̀wé kankan bí. Ọgbọ́n tẹ́ ẹ máa fi jẹ èèyàn, tẹ́ ẹ máa fi gbé èèyàn mọ́ra, òun lẹ máa ń fi lé ayé yín wá ní gbogbo ọjọ́. And èèyàn mélòó ló máa ń fowó ẹkún rajà ẹ̀rín? Kò sẹ́ni tó ń fowó ẹkún rajà ẹ̀rín, because ohun tó ṣe fún bàbá yìí sìn yín, wo bí táwọn èèyàn tún ṣe ń wọ́ bàbá yìí tururu tututu, wo bọ́n ṣe ń bu. Ìwọ náà wá jáde níbì kan o, toró níbì kan tó tún ti ń sọ̀rọ̀ o, but kó tó lọ bẹ̀ yẹn, continue bíbá iná, nítorí mo máa fẹ́ kó bá ilé ìdébì kan kí n tó end show yìí.
Nìyẹn. It is not Baba's fault. Bàbá ò lówó lọ́yà, bàbá ò ní nǹkan kan. Gbogbo wa yìí dẹ̀ là ń bá bàbá jà ń gbà yẹn. Ó dàbí àwọn few people. Àǹtí kí ló kọ àǹtí mi iná? Àǹtí mi oníbọ́nẹ̀tì sọnù. Ó dàbí àwọn àǹtí èèyàn kan lọ́kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní jàjà bàbá yẹn. Ṣé nǹkan tí mo sọ yìí? Now, ó ti promise bàbá ní òun máa gba solicitor, everything tí bàbá bá need, òun lòun máa dúró ní dúró ẹ̀.
Greedy, greediness.
Ṣe ń gbọ́ mi? Ṣùgbọ́n Ọlọ́run tó ń ṣe bẹ́ẹ̀ ń jẹ́ àrò tí kò ń kúrò ń bẹ̀. Ọlọ́run tó wò pé, ah, ṣe pé gbogbo àti believe ẹ̀gbà tó sọ pé òun máa fún Wùnmí ní 10 million tó bá lọ ṣe DNA, àṣé kò tiẹ̀ ní 10,000. Àṣé ó fi gbogbo yẹn kọ́kọ́ ń chase the clout ni.
Hey.
Ó fi ń bring everybody closer to him.
Can you imagine?
But àwọn ò mọ̀. Àròbí lóyìnbó ló ń gbé. Àbí kò yẹ yín? Àròbí lóyìnbó ló ń gbé pé à kò yẹ yín wípé ó lè ṣe fún bàbá. Bàbá ò léèyàn kankan, bàbá ò lówó. Ọmọ ò fowó lẹ̀ fún. Kò lówó, kò lówó lọ́yà, kò ní nǹkan. Ṣèbí gbogbo yín ti gbórí íńtánẹ́ẹ̀tì náà láti ṣẹ̀ṣẹ̀ ní kẹjáwó lọ́yà fún wọn.
Ẹ má bínú sí mi.
So òun lọ bá